Kẹ́tẹ́kẹ́tẹ́ o, kẹ́tẹ́kẹ́tẹ́ o, oh, kẹ́tẹ́kẹ́tẹ́, kẹ́tẹ́kẹ́tẹ́ o, ohun ọ̀sìn ni. Bí kẹ́tẹ́kẹ́tẹ́ bá dàgbà, á wúlò fara ilé. Àyànmọ́ ẹ̀dá Olúwa ló mọ̀, ibi tẹ́dá máa dé, Elédùà ló yẹ. Kádàrá ẹ̀dá òun ló ní lọ́wọ́. Ó ní lọ́wọ́. Ó kẹ́tẹ́kẹ́tẹ́. Iṣẹ́ Olúwa kò ṣe é padà, torí àti ránmú gángan kò ṣẹ̀yìn èékánná. Iṣẹ́ Olúwa kò ṣe é yí padà, torí àti ránmú gángan kò ṣẹ̀yìn èékánná. Bí a ti kọ́ o, bẹ́ẹ̀ náà la ṣe rí o. Kọ́ rere mọ́ mi o, kẹ́tẹ́kẹ́tẹ́. Kọ́ rere mọ́ mi Àyànmọ́ ẹ̀dá Olúwa ló mọ̀, ibi tẹ́dá máa dé, Elédùà ló yẹ. Bàbá ló yẹ o. Kádàrá ẹ̀dá òun ló ní lọ́wọ́. Ó ní kádàrá gbogbo wa lọ́wọ́ o. Ó kẹ́tẹ́kẹ́tẹ́. Ìrìn àjò ẹ̀dá ó yé Ọlọ́run. Ó yé Ọlọ́run o. Bàbá o, ìwọ nìkan ló yé. Bàbá ní ìrìn àjò. Ṣe rere fún mi o nílé ayé o. Ṣe rere fún mi o kẹ́tẹ́kẹ́tẹ́. Ṣe rere fún mi bàbá o nílé ayé. Ṣe rere fún mi kẹ́tẹ́kẹ́tẹ́. Àyànmọ́ ẹ̀dá Olúwa ló mọ̀, ibi tẹ́dá máa dé, Elédùà ló yẹ. Bàbá ìwọ ló yẹ. Kádàrá ẹ̀dá òun ló ní lọ́wọ́. Bàbá ló ní lọ́wọ́. Ó kẹ́tẹ́kẹ́tẹ́.
Mami, a ní tutorials ní àárọ̀ yìí. Ẹ má bínú pé mi ò ní lè help yín ní shop.
Ah, ọkọ mi, má ṣe yọnu, èmi máa jókòó sí ṣọ́ọ̀bù máa tajà.
Ah, bàbá mi ń kọ̀.
Ó mà ti jí jáde ńlé látàárọ̀, ó dẹ̀ ní from there òun máa gbàbẹ̀ máa lọ síbi iṣẹ́ ni.
Ṣé wọ́n drop owó school mi?
Kò ì fún mi, ṣùgbọ́n mo mọ̀ pé tó bá fi máa dé ńrọ̀lẹ́, má wọ̀rí, Ọlọ́run àti ṣèyanu.
Oh.
Torí ẹ̀ náà ló fi jáde. Àní á rí i fún ẹ.
Ẹ káàárọ̀ mà o.
Ẹ káàárọ̀ sá o. Kí lẹ fẹ́ rà?
Ẹ jọ̀ọ́, sẹ́yìn ni màmá bọ̀wọ̀ f'Olúwa?
Èmi ni.
Ẹ ẹ̀lẹ́ mà, èmi ni supervisor bíi tí ọkọ yín ti ń ṣiṣẹ́.
Ah, wọ́n ti jí jáde lọ bí iṣẹ́ ẹ̀ láàárọ̀ yìí.
Ẹ mo mọ̀, mo mọ̀. Ẹ sáà mọ̀ pé òjò rọ̀ mọ́júmọ́ àárọ̀ yìí.
Ah, ojú ọ̀rọ̀ débi ó kàn halẹ̀ lásán ni.
Ó rọ̀ gan lọ́dọ̀ wa, ó rọ̀. Ṣùgbọ́n ibi tí wọ́n ti ń kó block, ibẹ̀ náà ti yọ ṣubú. No, ẹ ní sùúrù mọ́mí, ẹ ní sùúrù.
Níbo ló wà báyìí?
So àti wá gbé wọn, a gbé wọn lọ sí hospital. Ẹ ní sùúrù mọ́mí, àti wọn lọ. Ṣùgbọ́n ká tó dé hospital, mọ́mí, wọ́n ti kú. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọlọ́run ní jẹ́ ká rí ẹ̀ mọ́. Ọlọ́run ní jẹ́ ká rí ẹ̀ mọ́.
Ta lẹ ló kú?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run àṣẹ mọ́. Ọlọ́run ní jẹ́ ká rí ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah! Mo gbé o! Ọkọ mi! Yẹ́! Mo gbé o! Ah! Ah! Mo kú o!
Màmá mi, ṣó ti tán nìyẹn? Pẹ̀lú gbogbo wàhálà tí bàbá mi ṣe, bàbá mi ò dúró jẹ́ àwọn ọmọ.
Bọ̀wọ̀ f'Olúwa, bọ̀wọ̀ f'Olúwa. Ẹkún yìí ti pọ̀ jù. Àròkàn àròkàn ló ń fẹ́kún àsundà wá. Ẹ má fẹ́kún ṣe rẹ̀ léṣe. Ẹ tó bá ní kò dùn ẹ, kó mú tiẹ̀ kó lù pa. Ẹ jẹ́ ká gbà pé bólúwa ti fẹ́ nìyẹn o. Ẹ jẹ́ ká gbà pákó ẹlẹ́dàá ìrìn tàsé. Ẹ màmá, ẹ̀yin ló yẹ kẹ́ máa tún rẹ̀ lẹ́kùn. Ẹ má fẹ́kún ṣe ra yín léṣe. Ohun tó bàjẹ́ ti bàjẹ́. Ẹ jẹ́ ká gbà fọlọ́run.
Ìyá wa, gbogbo tí bàbá rẹ̀ ò dúró sí, Ọlọ́run á jẹ́ ká lè dúró sí lágbára Ọlọ́run. Ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ Ọlọ́run la padà sí. Ẹkún yìí ò dà kankan, tó bàjẹ́ ti bàjẹ́ náà. Ọlọ́run á jẹ́ fún yín, ẹ jẹun ọmọ lágbára Ọlọ́run.
Ah! Ṣé kí èèyàn bímọ ojú mẹ́rin bímọ Kó ṣe pé ojú méjì ló máa tọ̀. Ah, ọkọ mi. Àjọsọ báyìí ooo. Àjọsọ báyìí.
Ọlọ́run á jẹ́ kẹ́ jẹun ọmọ lágbára Ọlọ́run. Ẹ má sunkún mọ́. Ìwọ ọmọ náà ó ti tó.
Ah, ọkọ mi. Àjọsọ báyìí.
Ní sùúrù, ní sùúrù, ẹ jẹ́ ká kọ àkọọ́lẹ̀ ní àkọọ́lẹ̀ dòní tàsé. Ẹ ní sùúrù torí Ọlọ́run.
Come on. Good to see you too, my sis. How have you been?
Ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi Tèmilọ́lá àti Bọ̀wọ̀fólúwa.
Oh,
Nice meeting you, sir.
Same here, bro.
Nice meeting you.
My pleasure.
How long have you been around?
Anyway, mo lọ sí yàrá ẹ̀. Ìgbà tí mo débẹ̀ làwọn àwọn ọmọ hostel ẹ̀ sọ pé ó wà ní lecture. Mo ní okay. Wọ́n dẹ̀ júwe bí báyìí fún mi. Okay, good to see you.
Ẹ dúró, ẹ sọ fún mi pé ẹ ń bọ̀ gba ọlẹ́dẹ́.
Wo, òtútù ọ̀hún yẹn kàn ti pọ̀ jù. Mo kàn wípé jẹ́ kí n sá kúrò jèrè, kí n sáré wá gba ọ̀run díẹ̀ níbí báyìí. Wọ́n mọ̀ pé best weather ló wà ní Nàìjíríà. You don't know, you get tanned, you get everything. Ó máa enjoy ní ṣá.
Ẹ wá lè sọ fún mi pé ẹ ń bọ̀ o, kí n máa expect yín. Anyway, daddy lọ rán yín sí mi nítorí mo sọ fún wọn pé mo ní ìdòwò kan. Wọ́n dẹ̀ láwọn máa sọ́sà account mi. But since mo ti rí yín, mo guess pé wọ́n ti rán yín sí mi nìyẹn.
Business wa àti daddy ni èmi mọ nǹkan kan pa yẹn. Èmi kàn wò pé ó ti máa tọ́jọ́ 3 tó ti jóúnjẹ gidi lọ́gbà. Ó mọ student, anything tó bá ti wà nílẹ̀ wọn máa jẹ. So today we go out and eat. Alright? And táwọn ọ̀rẹ́ ẹ̀ tán ọ̀bà mind, I mean, they can just join us.
Oh, dáhùn. Ẹ wò, ṣeré mi, mo wà on a strict diet. Ẹ wò kún. Mo fẹ́ di báyìí.
Anyway, ó fẹ́ máa wọ six àbí? Tí wọ́n bá wọ̀ on diet, àwọn ọ̀rẹ́ ẹ̀ àwọn ò sí on diet, okay? Mo mọ̀ pé
Tèmilọ́lá.
Tèmilọ́lá àti Bọ̀wọ̀fólúwa, wọ́n á jẹ oúnjẹ ẹ̀ pọ̀.
Bọ̀wọ̀fólúwa.
Ó yá jèrè ẹ̀ jẹ́ àlọ́.
Ẹ má bínú, mi ò ní lè tẹ̀lé yín. Mo ní láti lọ help mọ́mì mi nílé.
That's nice, but kò stop wa. Jẹ́ a máa lọ, tá a bá dẹ̀ ti dọ̀hùn, a ní jókòó, a ní rush jẹ, a kàn máa ra nǹkan tá a fẹ́ rà. A rà sí park, wàá dẹ̀ gbé wá sílé. Ìwọ àti mọ́mí ẹ̀ dẹ̀ jọ jẹ. Come on, let's go, guy. Let's go.
Èmi tẹ̀ wò pé ká ṣe báyìí, bóyá kóun máa lọ, kóun náà máa lọ, kémi lè jẹ oúnjẹ àwọn méjì papọ̀.
Yeah, that is it. You're a man. That's why you're a man. I like you. I like that. I like that.
Àyànmọ́ ẹ̀dá Olúwa ló mọ̀, ibi tẹ́dá máa dé Ẹlẹ́dùà ló yẹ. Kádàrá ẹ̀dá òun ló ní lọ́wọ́. Òun ló ní lọ́wọ́. Ooo, kẹ́tẹ́kẹ́tẹ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ o.
Káàbọ̀ ọkọ mi, kú àtàárọ̀. Ṣé change wà bẹ́ẹ̀ tó máa fún?
Thank you, Mama. Take, take. Thank you.
Bí kẹ́tẹ́kẹ́tẹ́ bá dàgbà,
Rọra o, pẹ̀lẹ́.
Wọ́n á gbé lọ sóko, wọ́n tún gbé lọ sódò.
Báwo school?
School wa okay.
Mo sì ní kí n pè é lórí aago ni kí n béèrè kí ni kí n ṣe lẹ́fọ̀ọ́ fún alẹ́ ní jíjẹ.
Ah, oúnjẹ kẹ̀. Ẹ wò, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi kan wá sí school wa lénìí. Wọ́n dẹ̀ insist pé àwọn gbọ́dọ̀ gbé gbogbo wa jáde. In fact, oúnjẹ èèyàn méjì náírà fún wa.
Wọ́n ṣe tó yìí. Ẹ̀gbọ́n rẹ̀ yìí máa náìsí o. Ó ṣe, Ọlọ́run á túbọ̀ máa bùkún o.
Àmín.
Ọlọ́run á túbọ̀ máa ṣeun náà láàánú o.
Àmín o.
A jẹ́ pé mi ò ní dáná mọ́ lálẹ́ báyìí.
Ẹ ní láti ṣe anything.
Ọlọ́run ṣeun.
Màmí, báwo wà ní sales?
Ó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wá àtàdíẹ̀ náà.
Ah. Màmí, ṣé mo pé mo sọ fún yín pé kí jẹ́ kí èmi náà kún àwọn nǹkan tí èmi náà máa lọ máa tà ní school hostel? Àwọn bíi toiletries and stuff so that èmi náà máa rí nǹkan bẹ̀.
Ṣé o rò pé kò ní affect school ẹ̀?
Kò ní sí wàhálà.
Ó mọ̀ pé téèyàn bá kọjá wọnú ọgbà ńgbà míì báyìí tí wọ́n bá lọ mú kó má di pé wọ́n máa lọ expel ẹ o.
Ah, Kéékèèké ni. Inú báàgì ni mo máa dé sí tí mo máa tà díẹ̀díẹ̀.
Kó burú tí ò bá ti ní sí wàhálà.
Ẹ wá jẹun tí ń gbà yẹn.
Ẹ ṣùgbọ́n gbé tèmi sílẹ̀, máa jẹ́ létà. Ìwọ ṣá lọ jẹun tiẹ̀, lọ jẹun tiẹ̀. Jẹ́ kí n sáré wo kí ni mo tún fẹ́ tò síbẹ̀ yẹn.
Tèmi.
Ìyálájé gbogbo Ẹ̀gbá. Ṣé o ti tó ṣetán ni?
Nìyẹn o.
Ọ̀gá, bébí, ṣé o ti ṣe ṣetán ni kí n lè drop ẹ sílé?
Èmi nìyẹn.
Ilé alẹ́ ti ń lẹ̀.
Ìwọ náà mọ̀ wípé alẹ́ kan kì í lẹ́kọ̀ọ́ ọmọ ìjọ máa rìn. Táwọn ọmọ ikú bíi tiyín ló léwu o.
Ẹ̀ǹlẹ́ o, ìwọ jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ejò àbọ̀mọ eku. Wo bébì, lórí ọ̀rọ̀ tí mò ń bẹ sọ tẹ́lẹ̀ náà ni, mi ò tí ì já mi kúrò lórí ẹ̀. Ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run kò fẹ́ mi. Àbí tí wọ́n bá fi 20 ọdún pilẹ̀ wèrè, ọjọ́ wo gan-an nìyẹn fẹ́ jájà? Àbí mi dá tó láwọn ọmọkùnrin tí wọ́n ń fẹ́ ni? Ó dà, jẹ́ ká ṣe báyìí, mi ò ṣàkọ báyìí, mo bẹ̀bẹ̀ ni, please fẹ́ mi. Jọ now.
Mi ò tí àlàyé bó ṣe ń bẹ̀ mí. Wo, jẹ́ ń sọ fún ẹ, tí a bá ju abẹ̀bẹ̀ sí òkè nígbà igba, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀ o. Mo ti sọ fún ẹ, mi ò ṣáà ní mi nífẹ̀ẹ́ ẹ. Mo ní bò kú fún mi ní time. Nǹkan tí mò ń ṣe ti pọ̀ jù. Ìgbà mélòó ló máa fi dúró?
I know, but you know I love you.
I know you love me, but you have to wait.
Okay, mo ti gbọ́. Mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀, and please don't say no.
Ah, ó depend.
Can I kiss you? Yes.
Ṣé ẹ lọ? Okay. Okay.
Thank you.
Come here. Hmm. Mm.
Ah.
Ah, Démi náà Démi.
Báwo? Ṣé wà? Má bínú pé mo pẹ́. Ṣé wàá pàtẹ́ mi?
Ẹ wo ni ìjà ilé mi?
Àwọn girls yẹn wọ́n dà mí. Má bínú.
Látàárọ̀, èmi kan ti ṣetán, mo ti tajà wó, mo ti gba gbogbo owó mi.
Kí ló ṣẹlẹ̀?
Bá ṣe fẹ́ máa lọ lóde yìí.
Ah, dúró. Mo rò kébí ló máa sùn sí lálẹ́ yìí.
No, Tẹ́mi máa drop mi.
Ah, Tèmi.
A máa rí ẹ lọ́la. Okay, bye.
Ó dàbọ̀. Ó dàbọ̀.
Bọ̀wọ̀ f'Olúwa.
Ẹ káàsán.
How you doing?
Mo wà okay. Ẹ jọ̀ọ́, ṣé bá mi rí Démiládé? Mo ti ń wá kiri gbogbo school látàárọ̀.
No, mi ò rí Démiládé torí pé Démiládé kọ́ ni mo wá. Besides, bí mo ṣe ń wọ school náà lélẹ̀.
So kí lẹ wá ń ṣe ní school wa?
Ìwọ ni mo wá rí.
Why?
Máa bọ̀ nínú ọkàn mi. Please.
Okay.
Do you have a boyfriend?
Boyfriend? Mami á pa mí.
Daddy ńkọ́?
Wọ́n ti kú.
Oh, I'm sorry.
It's okay. Thank you.
You're welcome.
Ẹ kúlé mà. Màámi, ọ̀rẹ́ mi Adébọ̀wálé nìyí. Òun ni ẹ̀gbọ́n Démiládé ọ̀rẹ́ mi tí máa ń sọ fún yín yẹn.
Ẹ káàsán ma.
Láti àárọ̀ tí wọ́n ti jáde ń bí báyìí, tó o sọ fún mi pé o kàn fẹ́ rí head of department ẹ̀ kó o padà wálé, ó dẹ̀ mọ̀ pé mo níbi tẹ́mi náà fẹ́ lọ.
Ẹ má bínú ma, èmi náà mọ̀ pé mo pẹ́, mi mọ̀ pé time ti lọ báyìí ni, èmi àti ẹ ní pé ká drive around.
Ẹ má bínú ma, èmi ni mo jẹ̀bi yẹn, èmi àti ẹ la jọ jáde ma.
Ẹ wò mí jàre arákùnrin, ó dẹ̀ ní pé kò ṣàlàyé ara ẹ̀ fún yín. Ojú lè máa tì í, èmi á ṣàlàyé báwa ṣe jẹ́ fún yín. Ṣé rí àwa tẹ̀ ń wò yìí, àtàpàtà dìde ni wá, kódà àtẹ̀rọ̀fọ̀ dìde tí ò lábàwọ́n rárá ni wá. Ṣé wàá rí i pé ọ̀rọ̀ pé à ń kó ọkùnrin kiri ní time yìí kò sí ní ọ̀rọ̀ ayé ẹ̀ bó ṣe wà yìí? She knows she can't fool around.
Mami.
Ṣé ò ń gbọ́ mi jàre bàbá mi? Wo, kì í ṣe ọmọ tó bọ́lá ńlé rárá o. Torí náà gbogbo iṣẹ́ tí mò ń ṣe pátápátá kó lè ṣoríire, kó lè mọ̀wé ẹ̀, kó lè ṣàṣeyè, kó ṣàṣeyege ní school ẹ̀ ni mo fẹ́. Ẹ jọ torí Ọlọ́run, mi wà nífẹ̀ẹ́ kẹ́ máa wá wá mọ́, mi tí ẹ̀ nífẹ̀ẹ́ rí yín ní gbèrègbèrè ọ̀dọ̀ ẹ̀ rárá. Ẹ jọ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín ni, ẹ wá máa lọ.
Ẹ ṣé mà. Ẹ má bínú mà. Mo dẹ̀ fi ń dá yín lójú pé Bọ̀wọ̀ f'Olúwa kò ní rin irú ẹ̀ mọ́. Àti pé education ẹ̀ ló máa jẹ́ priority ẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́ o. Àní wíta ìwí, àwọn kan máa sọ wípé kì í ṣe ọmọdé, kì í ṣe ọmọdé, bí ipá wà bẹ́ẹ̀ ńgbà tí mo bí ọmọdé sì ni o.
Okay ma.
Ẹ ṣé gan ni, ẹ ṣé.
Nice meeting you, ma.
Thank you.
Àyànmọ́ ẹ̀dá Olúwa ló mọ̀ ibi tẹ́dá máa dé, Elédùà ló yẹ. Kádàrá ẹ̀dá òun ló ní lọ́wọ́. Òun ló ní lọ́wọ́. Kẹ́tẹ́kẹ́tẹ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ o, kẹ́tẹ́kẹ́tẹ́ o, oh, kẹ́tẹ́kẹ́tẹ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ o, ohun ọ̀sìn ni. Bí kẹ́tẹ́kẹ́tẹ́ bá dàgbà, á wúlò fara ilé. Wọ́n gbé lọ sóko, wọ́n tún gbé lọ sódò. Kẹ́tẹ́kẹ́tẹ́.
Níbo ló ti dé? Wo mi understand page 31 yìí o.
Èmi ò tí ì dé pé 31 nà. But mi ní pẹ́ débẹ̀. But ó fi pé ká pe Tèmi kó wá explain handout yìí fún wa.
Ẹ kí ló tó ń tan ẹ jẹ? Wá dẹ̀ jẹ́wọ́ pé o fẹ́ rí tèmi. Èwe ni yányán yẹn kí wá explain fún wa. Má worry, kò nídìí kí n pè. Wọ́n ti sọ fún mi pé àwọn ń bọ̀ bí àwọn á jẹun lálẹ́. So wọ́n ń bọ̀. Ṣẹ́gbọ́ ìyá tèmi.
Ìwọ ló mọ̀.
Whatever.
Tèmiládé. Wọ́n mọ̀ wá gbé mi jáde. Èmi àti wọn dẹ̀ ti di ọ̀rẹ́ o.
Ta ló gbé ẹ lọ sí mi?
Ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Yeah.
Níbo lẹ ti pàdé?
Ṣebí last time tí wàá jáde jọ lọ sí Abuja yẹn ni wọ́n wá. Wọ́n wá sí campus, wọ́n ní àwọn kan ṣeré wá ni. Wọ́n dẹ̀ ní ṣé mo lè tẹ̀lé àwọn jáde. Àtìgbà yẹn ni màá tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí fóònù. But mo gbàgbé kí n sọ fún ẹ.
I'm surprised. But he's a good guy. Bí àwọn abroad lọ́fíìsì ni.
Kí ló mean?
Well, ṣáà wà careful. Torí ẹnu jẹ́ mẹ́ta yìí ìjà àwọn àti daddy kan escalate ni. Ata àtọ́júdẹ ni wọn. Wọn kò lá o. And my dad is not an easy person at all. He's one of those fathers who tries to run a person's life entirely.
But ẹ̀gbọ́n ẹ̀ náà máa burú nìyẹn.
Eh? But I mean, he's a good guy. Very nice, very gentle. But surely once in a while, he might explode. Pah! Be time bomb. For reasons best known to him, though.
Ah, okay o.
Just be careful. And meanwhile, ṣé o ti gbówó ẹ lọ́wọ́ àwọn girls yẹn lánàá?
Ah, àwọn girls wo? Àwọn girls mo ti lọ ṣe wèrè fún látàárọ̀. Mo ti gba gbogbo owó mi o.
Mo ti máa sọ fún ẹ kí wọn náà mo máa tajà láwìn. O kì í gbọ́rọ̀.
But sórí àwọn tó wà ní opposite room ẹ̀ yìí, pẹ̀lú gbogbo runs tí wọ́n ń ṣe, wọn kì í fẹ́ san owó.
Ìwọ náà yẹ tá àwọn ìmọ̀. Sọ fún wọn pé kán mú ọjà yẹn kán mú sílẹ̀ lọ́wọ́ ẹ̀. Tán bá ti lówó, kán padà wá gbé. Jù bẹ́ẹ̀ lọ. Yé táwọn ìmọ̀.
Ọjà ilé èlò ₦100, ₦200.
Wá ń bí, mo fẹ́ rí ẹ. Súnmọ́ mi, mi ò nà ẹ́. Ṣé kìí ṣe ọmọkùnrin tí mo ní mi ìfẹ́ rí wà tiẹ̀ mọ́ nìyẹn?
But ọ̀rẹ́ mi lásán ni.
Mi ní kí ìṣọ̀rẹ́ ẹ̀ lásán, má ṣì mí gbọ́. Nǹkan tèmi ń bẹ̀ sọ ni wípé kó o mọ̀ wọn ara ẹ̀, ṣọ́ ara ẹ̀. O ti fẹ́ máa kẹ́gbẹ́kẹ́gbẹ́ àbí? Ìgbà mélòó ló kù fẹ́ tó fi máa ṣe tán léèwé ẹ tí wàá dẹ̀ ṣe tó o bá fẹ́ ṣe? O ti gbàgbé gbogbo ìyà tá a jẹ. Ó jẹ́ kó rí ẹ pé kó o mọ nǹkan tó ń ṣe. Listen, listen. Mi ò sọ pé ọmọkùnrin yẹn ò dá tó léèyàn o, má ṣì mí gbọ́ o. Nǹkan tí mò ń sọ ni wípé àwọn ọmọkùnrin ayé ìsìn tóun bá tí ì rí nǹkan wá, wọ́n máa máa lẹ́ ẹ lójú, lá ẹ lẹ́nu, lẹ́ ẹ ní gbogbo ara ni. Wọ́n á máa sọ fún ẹ wípé kò séèyàn bíi tiẹ̀. Ṣùgbọ́n tóun bá ti jẹ́ nǹkan wá báyìí, igi dẹ́ ẹyẹ fò ní. Àti pé wà àtọmọkùnrin tẹ́mi ń wò yìí, ẹ jọ sí ní level kan náà. Ó kàn fẹ́ take advantage ẹni kó get out. Tó bá dé ti ṣe tán, ó ń lọ nìyẹn. Jẹ́ kó lọ bá àwọn ẹgbẹ́ tiẹ̀. Ẹgbẹ́ àwọn làwọn wọ̀tọ̀. Ó dẹ̀ jọ́ torí Ọlọ́run kó mọ ohun tó ń ṣe. Ẹ jọ ọkọ mi gbọ́ tèmi. Ẹ ta ni o mọ̀ pé àlùwàlẹ̀ ológbò ọgbọ́n àti kẹran jẹ lásán ló ń wá. Tó bá ti jẹ́ tó máa gbé bẹ́ẹ̀ ni. Sórí ìmọ̀ wọn ara ẹni báyìí ní lékè ọgbọ́n ẹni. Ẹni tí ò bá mọ̀ wọn ara ẹ̀ á kàbùkù levels. Womi, ṣé kìí ṣe pé ẹ ti.
Ah ah, màámi, ẹ mọ̀ pé mo smart. Ọ̀sán nìkan ni mo máa ń rí, èmi ò ń rí lálẹ́ o.
Ah, o smart lóòótọ́, ìwọ ló gọ̀ jù. Ìgbà wo náà rí èèyàn tí wọ́n rí? Ìgbà wo la lè ju nǹkan sẹ́nu kóra bá fọ́? Àánú ẹ ṣe mí. Kókókó báyìí láàrán fàdìtì.
Ah, màámi, ó ti ń dùn mí.
Ó dá kọ́wọ́ dùn ẹ́ ju kí ọkàn máa dùn ẹ́ lọ. Kọ́wọ́ yà dùn ẹ́ ni o, kọ́kàn má bàa dùn ẹ́. Because it hurts the heart when it's been broken. Okay?
Adémi, are you okay?
Yes, I'm fine. Mo mọ̀ pé ìgbàkigbà tí mo bá ti wà pẹ̀lú ẹ, ṣe ni inú mi máa ń dùn, táyọ̀ mi máa ń kún.
Ah,
Ìwọ ni iyọ̀ ayé mi. Mo nífẹ̀ẹ́. But okay. Màmá tó bí bàbá mi lọ fún mi. Wọ́n yọ lọ́wọ́ màmí nígbà tó ní accident. Kan tó kú tán pátápátá. Ó túmọ̀ sí pé ogún kan tí mo rí látọ̀dọ̀ màmí lélẹ̀.
Kí ni tí wọ́n kà?
Mo fi ṣe májẹ̀mú wípé ìwọ ni ẹni náà tí mo nífẹ̀ẹ́ sí jù, tí mo fẹ́ràn jù, tí mo lè bá gbé, tí mo lè máa bá jẹ, tí mo lè máa bá mu títí ayérayé. Mo dẹ̀ ní fẹ́ kó òrùka ìfẹ́ ẹ sílẹ̀ rárá àti rárá. Kó máa wà lọ ìka ẹ̀ tàbí àpò ẹ̀ tàbí kó máa fi sí necklace ẹ̀. Okay. Mo nífẹ̀ẹ́ púpọ̀.
Nífẹ̀ẹ́.
Fẹ́ kó wà láàrin mi àti ẹ. Mo fẹ́ kó sọ fún ẹ̀dá alààyè kankan. Even àbúrò mi, má ti jẹ́ kó mọ̀.
But why?
Má worry, tó bá tó àsìkò, gbogbo wọn máa mọ̀. Okay.
Olólùfẹ́ mi, ìwọ ni mo ní, ìwọ ni mo mọ̀, ìwọ ló wù mí. Báyé jayé bọ́ọ̀rù jọ̀run, olólùfẹ́ mi. Olólùfẹ́ mi o, ẹni bí ọkàn mi, kí ló wá dé tó fojú mi sọ́nà ìfẹ́ mi? Báyé jayé bọ́ọ̀rù jọ̀run, ìwọ ni màá bá lọ.
Ṣé ló máa dàbí
Olólùfẹ́ mi,
kí n má rí nǹkan kan bí mọ́?
olólùfẹ́ mi, ìwọ ni mo ní, ìwọ ni mo mọ̀, ìwọ ló wù mí.
Tí mo bá ti wà pẹ̀lú ẹ, ṣé inú mi máa dùn, táyọ̀ mi máa kún.
Báyé jayé bọ́ọ̀rù jọ̀run, olólùfẹ́ mi.
A jẹ́ wípé bó ṣe ń ṣe ẹ́ ló ń ṣe mí nìyẹn.
Fẹ́yàwó àwọn gan o, àwọn èèyàn fẹ́ gan o. Ah, FK ni àwọn èèyàn pè gidi. Kí ló dé dé sẹ́? Ah.
Okay. So nígbà wo ló máa wá dé? Ah, ti gbọ́. No, I will never take it off. Me too. Bye.
Ohun ọ̀sìn ni bí kẹ́tẹ́kẹ́tẹ́ bá dàgbà, àwọn
Bọ̀wọ̀ bọ̀wọ̀ f'Olúwa, ta lẹni tó pè tó lọ receive call mẹ́?
Ẹ̀yin ọ̀ important.
Kò wá important ló excuse ààrẹ tó fẹ́ lọ receive call ẹ̀. Kí ló tó lè receive ẹ̀ ń bíbà níbi tí gbogbo wa wà ká gbọ́ nǹkan tó ń sọ?
Démiládé, ṣó ṣe tán ká máa lọ? Wo, mi ò ráyè wàhálà tí Tèmi lé ni o.
Ah, ṣé orí mi ò pé nìyẹn? Àbí mi mọ̀ nǹkan tí mò ń sọ nìyẹn? Ẹ́ mo sọ fún ẹ pé ta ló pè é tó fẹ́ receive call tó fi lọ síbẹ̀ tó lọ.
Tèmi, Tèmilọ́lá, calm down now. Academic environment la wà. Please.
Ok, o ráyè títí o ráyè oní wàhálà lé ní. Wàhálà mi ti pọ̀jù fún ẹ àbí? Wàhálà tí mò ń ṣe ti pọ̀jù fún ẹ. No problem. Demilade, màá rí ẹ later.
Tèmilọ́lá. Tèmilọ́lá. That was not nice. Not nice at all.
Ó rí bó ṣe fẹ́ máa police mi ni. Ṣé mo wá jẹ́ gẹ́gẹ́ bí ọmọdé ni? Àbí gbàràn mi tiẹ̀ ṣe fẹ́ di ẹlẹ́rù? Kí ló tà fún mi gan tó ń béèrè owó lọ́wọ́ mi?
Ibi tẹ́dá máa dé, Elédùà ló yé. Kádàrá ẹ̀dá òun ló ní lọ́wọ́. Ó ní kádàrá gbogbo wa lọ́wọ́ o. Kẹ́tẹ́kẹ́tẹ́. Ìrìn àjò ẹ̀dá ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run o. Bàbá o, ìwọ nìkan ló yé. Bàbá ní ìrìn àjò ṣe rere fún mi o nílé ayé o. Ṣe rere fún mi o kẹ́tẹ́kẹ́tẹ́.
Bọ̀ f'Olúwa.
Ṣe rere fún mi bàbá o nílé ayé.
Bọ̀wọ̀ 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 f'Olúwa.
What's up, Tèmi? Kí ló ń ṣẹlẹ̀?
Bọ̀wọ̀, kí ló ṣẹlẹ̀ náà? It's like bí ìgbà tó yẹ pé bóyá ọkàn mọ̀ fẹ́ máa sá fún mi ni. Ó ṣàgbọ́ tí mò ń pariwo bọ̀wọ̀ f'Olúwa, bọ̀wọ̀ f'Olúwa. Ó dẹ̀ gbọ́ ò dáhùn. Ẹ́ mo ṣáà ti bẹ́ẹ̀. Mo ti sọ fún ẹ pé kò jọ kó má bínú tí mo bá tiẹ̀ ṣẹ̀. I said I'm sorry, má bínú.
Mo ti gbọ́. Joshua bá mi rí Démiládé. Mo ti check ẹ everywhere, mi ò rí. Fóònù ẹ̀ dẹ̀ ti wà switched off.
Ah, ṣé kò pè wọ ni?
Kò pè mí o.
Àwọn ará hostel ẹ̀ sọ fún mi pé wọ́n pè láti ilé wọn pé ó ní emergency call, pé ó dà pé ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin kan pé wọ́n ń wá pé ó sọnù.
Ẹ̀gbọ́n ọkùnrin wo?
No, ẹ̀gbọ́n ọkùnrin tí ó wá bá wa the last time ní school tó gbé wa lọ jẹun yẹn ni now. Ẹ̀gbọ́n yẹn náà sọ, máa wo ẹ̀gbọ́n yẹn dẹ̀ nice gan. Ju kó sọnù lọ.
Irọ́ ni o.
Ah, ah, bọ̀wọ̀, ṣé bó ní nǹkan tèmi àti ẹjọ́ ń sọ lọ tẹ́lẹ̀? Ẹ́
Tí o bá fi ọwọ́ mi sílẹ̀, ilé agájú ẹ lọ.
ah, bọ̀wọ̀, bọ̀wọ̀, yéé.
Pẹ̀lẹ́, báwo lọ̀rọ̀ ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ dìde pẹ̀lẹ́. Bó ṣe ń jọ lò ó.
Ó ló ń bọ̀ nílé lálẹ́ yìí. Kí ló dé?
Ara mi ò yá ni.
Kí ló ṣe ẹ́? Ah! Wo bá rẹ ṣe ń gbóná, ẹ gbà mí. Kí ló wá lò?
Mi lọ kankan.
Já lọ hospital gbà náà. Óyá, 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 dìde. Ara ẹ ti gbóná jù.
Mi lọ sí hospital.
Èmi ò wá fẹ́ yẹn o. Òde o, òde o, tó bá ti ń do ní pé o fẹ́ síkì báyìí, tó bá ti ní hospital yá, wàá máa sá ni omi òríró eléyìí o. Kí ló ṣe ẹ́?
Mami, Adébọ̀wálé ni.
Kí ló mú?
Ó ti sọnù, wọn ò rí mọ́.
Ẹ gbà mí, odidi ọmọ sọnù láì ṣabẹ́rẹ́. Ẹlẹ́dàá mi o, ọmọ ẹni kú mà sànjọ́ ọmọ ẹni nù lọ. Gbọ́nà dúró, ṣó o ti pa aago ẹ̀?
Mo ti pé ó wá switched off.
Ta ló tún lè bá sọ̀rọ̀ nú àwọn èèyàn ẹ̀?
Ti pé àbúrò ẹ̀ náà.
Ọlọ́mọ má jà rí wàhálà o.
Àbúrò ẹ̀ náà.
Kí ló dé? Ọlọ́mọ má jà ṣorí burúkú o. Ọmọ ẹni kú ó mà sànjọ́ ọmọ ẹni nù lọ. Olúwa ṣàánú, Olúwa ṣàánú o, ìkúnlẹ̀ àbíamọ. Kí ló ń ṣe ẹ́ báyìí? Ó ṣeé ṣe kán ti rí nílé lọ́hùn kó wọ́gán máa tí ìgbọ́ tó fẹ́ parẹ́ ẹ̀ síbí báyìí.
Mami, a ní mo ti jẹ gbèsè.
Ó gbèsè kí ni? Wá o, wá wá wá, ó yá lówó ni. Ó fún lówó. Ìwọ wà ní ó jẹ gbèsè. Ó bẹ̀rẹ̀ tí ẹnìyẹn jàre aláṣẹ òṣì. Kí ló mú ẹ ganan? Wá wá wá, wo, má jẹ́ kó jẹ́ ní tí mò ń rò yìí, má jẹ́ kó ṣe o, má jẹ́ kó ṣe o. Mo sì jẹ́rìí ẹ̀, kò gbọ́dọ̀ ṣe nígbà tí kápẹ́ńtẹ̀ ò fẹ́ fi yín yọ̀ṣù, nígbà tó kì í ṣalétí lápá ọmọ. Ẹ gbà mí gbọ́ bọ̀wọ̀, ṣé kìí ṣe pé o lóyún? Ó ti lóyún.
Miss Bọ̀wọ̀fọlúwa, pẹ̀lú test tí a conduct fún yín, result fi yé wa pé ẹ ti lóyún ọ̀sẹ̀ 6. Yes, 6 weeks.
Yéè! Mo jẹ gbèsè lóòótọ́. Àfìgbà tó máa fi mí ṣẹ̀sín. Ṣé o mọ̀ pé mo wí tó? Àfìgbà tó bá tèmi jẹ́ tó dójú tì mí po. Mo dẹ̀ wí fún ẹ. Olóò clever, olóògbọ́n, olóòsàn lórí. Ọ̀rọ̀ ọ̀sán ó ti dòru báyìí. Àfìgbà tó dòun wò mí. Ó tí ì rí nǹkan kan. Níbí ìbáyìí lálẹ́ yìí, ẹni tí ò mọ̀ wá ló máa tú wa ká. Torí èmi àti àwa méjèèjì á lọ bá bàbá ẹ̀ lọ́nà ọ̀run. Ìwọ ní tí máa ṣe fún ẹ. Tó bá táyé ẹ wá, wàá tún yàn. Kí ló mọ̀? Kí ni mo ti ṣe? Wọ́n ò tí ì rí kankan. Mo tí máa ṣe fún ẹ. Báwo?
Tèmiládé, mo ti ń pe fóònù ẹ látàárọ̀. Kí ló dé? Ṣá ti rí wọn?
Bọ́dá mi ti kú jàre.
Kúkẹ̀! Mo ṣe bọ́nà sọnù ni.
Nǹkan táwọn náà rò nìyẹn. Wọ́n ti rí mọ́tò tí wọ́n jóná mọ́nú ẹ̀. Kódà wọ́n ti bo mọ́tò yẹn mọ́lẹ̀ síbẹ̀ yẹn.
Ẹ má rojú. Ọlọ́run á ṣètò dáa lágbára.
Kí la lè fẹ́ ṣe?
Ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni sọnù.
Ṣé a lè dán Ọlọ́run lẹ́bi bí?
Àtọ̀ àtọ̀.
Dádì, ìkan lára ọ̀rẹ́ mi school
Ó máa ṣe ẹ ò ní fi irú eléyìí gbà.
Àmín, àmín sir.
Ring tí wọ́n fún mi lélẹ́yìí.
Ta ló fẹ́ ring? Bọ̀dá mi. Ẹ ń ṣe bí ring ni.
Ring nìkan kọ́ ló fún mi. Ó fún mi lóyún.
Wọ́n fún ẹ lóyún. Bọ̀dá mi fún ẹ lóyún. Níjọ́ wo?
Ta ló fúnra wọn lóyún?
Ó ní bọ̀dá mi fún òun lóyún ni.
Bọ̀dá ẹ̀ wò. Ta ló fún ẹ lóyún?
Adébọ̀wálé.
Oh, shut up!
Ẹ calm down, calm down.
Níbo tó àìjọjọjọjọjọ jáde, níbo ló gbà fún ẹ lóyún? Dá mi lóhùn, sẹ́rí sẹ́rí, àwọn ọmọ rádaràda, àwọn ọmọ rédèrèdè, àwọn ọmọ aláìníran wọ̀nyí, wọ́n máa bẹ̀rẹ̀ o. Wọ́n máa ó fẹ́ fi o ti rẹ́dí o, ó fẹ́ fi oyún fọ́ ilé ọlá o, ìwọ fẹ́ fi o. Òkè gbé oyún egbèrè ẹ báyìí. Gbá ìta báyìí. Out! Àbí tí ń dùn? Ẹ Démiládé, wọ́n farabalẹ̀ sí. Ṣerú àwọn ọ̀rá dáradá tẹ́lẹ̀ ń bá ṣọ̀rẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́ jàre èèyàn mi, thank you so much, I appreciate you.
All right, sir. Ẹ jọ̀ọ́, ẹ ra lò díẹ̀.
No, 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 ẹ fi yẹn lẹ̀, ẹ ṣe.
All right, sir.
Ẹ máa lọlé, ẹ máa lọlé, a ti gbé kó lọkàn ṣẹgbọ́n, ẹ máa lọlé, thank you so much. Oríṣiríṣi oríṣiríṣi làwọn máa rí.
Ọlọ́run má jẹ́ kọ́mọ èkó bá mi. Tọmọ yìí mọ̀ yìí pé tílẹ̀ bá ṣú díẹ̀ jù báyìí lọ, kò ní rọ́kadà débi tó máa rí mọ́tò gbèdé àdúgbò yìí. Ah, ìwọ lọ. Níbo ló ti ń bọ̀ ìwọ ọmọ ẹ̀? Láti àárọ̀ tó dẹ mọ̀ ipá rẹ̀ ò yá, ò ṣẹ̀ṣẹ̀ ń gbádùn ni. Owó òrùn lọ látàárọ̀. Ẹ kí ló mú ẹ ṣọ́kadà gbé ẹ ṣubú ni?
Màmí, ó ti kú.
Adébọ̀wálé wo?
Adébọ̀wálé ti kú.
Mo gbé, báwo ni wọ́n ṣe mọ̀? Ẹ́
Nígbà tí mo lọ sílé wọn, mo wá sọ
ẹ́ ó ṣe jókòó lébi. Pẹ̀lẹ́.
tí mo sọ fún wọn wípé mo lóyún, níṣẹ́ ni wọ́n pariwo lé mi lórí. Wọ́n ní pé tí wọ́n padà wá sílé àwọn pé ṣé lọ́mọ fọlọ́pàá mú mi.
Jésù Olúwa o!
Ó ti kú.
Ah, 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 ah!
Ó ti kú.
Ọmọ kékeré yìí, torí Ọlọ́run, kí ló lè ṣe? Ta ló ṣe? Pé bọ́wọ́ bọ́wọ́ fọlú. Ah, ẹ gbà mí, ọmọ ìkóbá mi. Bọ̀wọ̀ bọ̀wọ̀, lájú lájú lájú. Ah, má dá mi ilẹ̀, ẹ gbà mí ò, gbogbo ará àdúgbò yé. Bọ̀wọ̀ bọ̀wọ̀, ah, má dá mi ìsinmi lọ́rùn, ṣàánú mi jọ̀ọ́. Bọ̀wọ̀ fọlú dákun. Ẹ máa wọlé bọ̀, ẹ máa bọ̀. Òní òun ló sùn kalẹ̀ yìí o. Ibi tẹ́ bá mi bá ọmọ mi dé rẹ̀ látijọ́ tẹ́ ti lé jáde nínú ilé yín bí ajá, bí ọmọ tí ò lára tí ò níyè kan, òun ló ti wọ́ọ̀rùn déńjọ́ náà, ló sunkún bí ẹni máa kú, bí ẹni máa yè báyìí. Dídé tó dé ilé báyìí tó ní kó gbé ẹnu lé ọ̀rọ̀ kó máa sọ fún mi, ṣe ló dákúrọ̀ gbọ́dọ̀ òní.
Pẹ̀lẹ́, my dear. Pẹ̀lẹ́. Anyway, madam, ẹ má bínú. Ó yẹ kẹ́yìn náà lè understand irú position tèmi pàápàá wà as at that time, even títí di sẹ́yìn. Ẹ mọ̀ pé ikú ọmọ là ń sọ yìí, oró ńlá gbáà ni. Kò yẹ kí n tiẹ̀ tí ì máa jáde síta rárá. Ìtara yẹn ni kò jẹ́ kí n hùwà tó da lásìkò yẹn. Ọlọ́run máa ká ṣìwà hù. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo àtúnṣe yẹn náà òun ni mo torí ẹ̀ wá. Máa ṣe gbogbo àtúnṣe yẹn, máa tọ́jú ẹ̀ pàápàá tí oyún tí ó níyẹn, ká lè ṣe ètò bí wọ́n ṣe máa mójútó dáadáa kó lè rí ìtọ́jú gidi. Nǹkan tí mo torí ẹ̀ wá ní ẹ̀pẹ́lẹ́ díẹ̀.
Kí ni oyún èèwọ̀? Ohun tó yẹ ká ẹ fi síwájú òun lẹ fi kẹ́yìn. Ṣé ẹ fẹ́ gbọ́? Oyún ti bàjẹ́ lára ẹ̀. Nígbà tá a fi máa rọ́ọ̀ṣẹ̀ dé hospital ńjọ́ náà, yálà iyùlù lẹ̀jẹ̀ ń dà. Nígbà máa dé hospital, oyún ti bàjẹ́. Ṣó yẹ yín? Ẹ wò mí, ọmọ yín tí ò sí mọ́, eléyìí tó yẹ kẹ́ ẹ rọra mú, kẹ́ ẹ wọ́ mọ́ra, kẹ́ ẹ rè pé ṣì máa lọlé o, àárí ẹ tó bá yá o, ẹ tún mú yẹn, ẹ gbó mọ ònìyẹn. Fọ́tò ọmọ tó yẹ kẹ́ tún máa wò, ìyẹn tún ti fàya. Ṣó tán bí òtàn?
Quite unfortunate. Mm? Anyway,
Síbẹ̀síbẹ̀, bó ṣe ń kórí, a ní láti ṣe ìtọ́jú bọ̀wọ̀ f'Olúwa náà ni. Mi ní máa wò ọ̀ràn báyìí, mi ní jìnnà sí yín.
Ẹ ṣé.
Màá dẹ̀ wá padà yọjú sí yín ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. But in the interim, meanwhile, ẹ ṣì gbà, ẹ bá mi fi lè ra àwọn nǹkan bóyá bíi rọ́ọ̀bù bí nǹkan kan kí ó fi lè ní túbọ̀ lálàáfíà sí.
Ẹ wo arákùnrin, èmi ò kì í fẹ́ wojú àgbàlagbà o. Ẹ lọ ṣọ́ ara yín o. Owó kí lẹ̀ ń nà sí mi? Kí lẹ ní kí n fẹ́ lè ṣe? Ah, ah. Ṣé nígbà tẹ́ débí ẹ bá ọwọ́ yìí pé wọn ò tọ́jú ẹ̀ lára ẹ̀? Ah, ah. Àgùdà mi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ́mi lọ̀lẹ́mi ń jẹ. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? A ò yó, ebi ò dẹ̀ pa wá. Ẹ gbé owó yín dání. Ṣé ẹ ti gbọ́?
Madam, ẹ take care easy. Ẹ má bínú, gbogbo ẹ̀ náà ló yìí máa ní àtúnṣe.
Mi ì bínú. Ẹ ṣé.
Èmi ò ní jìnnà sí yín, ṣẹ́ gbọ́.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ di owó yín mú o.
Èmi mọ̀ pé inú lóyè ń bí yín, máa tún padà yọjú sí yín, ṣẹ́ gbọ́. Bọ̀ fún bó jẹ́ biscuit lásán kò ní ọ.
Ẹ wá ń bí sẹ́yìn.
Ẹ jẹ́ kí n máa padà yọjú sí yín.
Arákùnrin, arákùnrin, ṣé wò lè sọ fún ọkàn kówó wọn ni? Dá mi lóhùn. Àbí mo sọ fẹ́ pé bí ń pa mí àbí bí ń pa ẹ́? Mo sọ fẹ́ pé mi ò lè lẹ́ tọ́jú ẹ̀ ni. Wọ́n kówó lé ẹ láyà bí ẹni tó ń tọrọ bára òun náà ń wòran pẹ̀tẹ̀ mọ́. Ah, ah, kí ló tẹ̀ máa ń ṣe é gan báyìí? Ṣé wọ́n sọ fẹ́ pé táwọn ará bí yóò bá sínú ìgbésí ayé ò ní líìfù ni?
What are you doing here all alone? Aren't you lonely? School environment bó ṣe dá, àwọn èèyàn ti lọlé. Wá dá dúró sábẹ́ igi ń ronú. Eh? Anyway, you have to come with me. Daddy làwọn fẹ́ rí, and it's very important.
Ṣé kò sí?
Well, I don't know, but I guess it's nothing to worry about.
Okay.
Ciao.
Mami, níbo lẹ wà? Mami,
Wà ń bì, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Oúnjẹ náà ni mò ń ṣe lọ́wọ́ nù ilé.
Ẹ wo check tí chief ní kí n fún yín.
Chẹ́ẹ̀kì. Chẹ́ẹ̀kì.
Bẹ́ẹ̀ni.
Owó kí lélẹ̀? Kí ló ní kí n fàdúrà lè ṣe?
Wọ́n ní pé kẹ́ lọ gba shop síbi tó bá fine gan-an. Nípa àwọn dẹ̀ máa make arrangement pẹ̀lú àwọn agents tó máa já ọjà síbẹ̀ fún yín.
Hey! Láyé mi. Anyway, wo, mo gbọ́ ni o, èmi ò tí ì gbà. Ó ṣe ń ṣe mí bí àlà. Ó dà ká tiẹ̀ wá gbà pé òótọ́ ni. Sórí owó yìí, bá ṣe máa ṣe rèé o. Ah, wò mí, tá a bá ti gbà gbogbo owó skúlù ẹ pátá, èyí tá a ti jẹ́ o, tó o máa fi ṣe tán pátápátá, àkọ́kọ́ san. Èyí tó bá wá kù, àwa lọ open account lórúkọ ẹ, wàá kó síbẹ̀, wàá lè máa mú títí tó fi máa ṣetán léwe. Báṣebáṣe ni.
Chief ní kí n sọ fún yín wípé ẹ̀yin nìkan ni ẹ ní gbogbo owó yìí. Pé àwọn ti make arrangement fún èmi náà láti cover gbogbo school expenses mi, from school fees to handout to pocket money to my rent to feeding to all expenses.
2 million?
Bẹ́ẹ̀ni, ẹ̀yin nìkan lẹ ní.
Èmi nìkan tán? Ah! Orí mi, ẹlẹ́dàá mi ò máa ṣe. Ọlọ́run alágbára, mo yìn ọ́ lógo. Ọba tí ń torí ẹni tí ò sunwọ̀n ṣe àrí ìró àlà. Ha! Ọlọ́run mi ò ṣe, mo dúpẹ́. Ṣé pé lójú ayé mi mo lè fi ojú ara mi kí n tún fi ọwọ́ mi báyìí mú chẹ́ẹ̀kì 2 million? Ah! Ọlọ́run ọba o, èmi lọ lọ́pẹ́, èmi mà lọ lọ́pẹ́ o, èmi lọ lọ́pẹ́, èmi mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wo re bàbá, ẹ wá wo iṣẹ́ bàbá láyé mi, èmi mà lọ lọ́pẹ́ o. Gbọ́nà, ṣé kìí ṣe wípé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjé lọ lórí owó yìí?
Màámi, bíi ti báwo?
Adémi, níbo ló lọ láti jọ́ yìí?
Bọ̀wọ̀ f'Olúwa, mo lọ sí ìrìn àjò ni.
Ah, báwo ló ṣe máa fi mí nìkan sílẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Má bínú, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo ti wá láti dúró tì ẹ́, mi ò dẹ̀ ní lọ síbi kankan mọ́.
Ah.
Má bọ̀.
Are you okay?
I'm okay. It's the same dream. I'll be fine. Ìwọ ló sọ tí ẹ̀.
Bọ̀wọ̀ f'Olúwa, ó jẹ́ take it easy. I'm at exams láàárọ̀ ọ̀la. And I've been meaning to ask you. Ó fẹ́ òpin yẹ ká fọ̀rọ̀ tó mọ́ mi létí. Because aláyé ó lè di nǹkan mi o.
Èmi feel pé bóyá nítorí ọkàn mi tó ń fa Adébọ̀wálé ni ó jẹ́ kí n máa rí lójú oorun. Ó dàbí pé tí bá tún pe màámi sìn, wọ́n máa fi ọ̀rọ̀ yìí lójú ni.
I know it's hard, but it's harder for me too, because it was my only brother. But are you sure you didn't have some sort of covenant with my brother?
Covenant?
Yes.
No.
Better. Because mo gbọ́ pé tí èèyàn méjì bá ní covenant, tí kan bá tètè kú, ìkejì ò ní pẹ́ tẹ̀lé o.
Uh-uh. Ó dẹ̀ má dẹ́rù bà mí lóru yìí.
Seriously? I mean.
Lẹ́ my dear. Bí mo ṣe ń wò ẹ́. Ó dàbí ẹni wípé ó ṣe ń ronú Adébọ̀wálé, àbí? Hmm? Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, àbí? Nǹkan kan ṣẹlẹ̀ ní school yín ni?
Ah, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ní school o. Ṣé ẹ̀yin ò ro ọ̀rọ̀ yìí mọ́ ni?
Ọ̀rọ̀ wo? Ṣé ti Adébọ̀wálé? Ah ah, Táírò ti jẹ́. Mo fẹ́ràn ọmọ mi débi góńgó. In fact, I am ready to die instead of him. But the truth is, ntọ́lọ́run bá ti ṣe ẹni tó wọn lọ́hùn ni Ọlọ́run àdẹ̀lẹ̀ dá Ọlọ́run lẹ́bi yẹn. Àmọ́ whatever happen, life will do anybody. You must move ahead with your life.
I'm trying, sir, but it's not easy.
Ó lè má easy, but ó lè má easy. Àmọ́ you just have to move ahead. Let me seize this opportunity kí n sáré sọ kọ́kọ́ fún ẹ. Sórí jẹ́ sọ fún ẹ. Látijọ́ tí èmi gan ti mọ̀ ẹ́, mi lè sọ wípé báyìí gan ló ń ṣe mí pàtó. But I am only being careful about the whole thing torí mo mọ̀ pé gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. Nítorí wípé
Chief, chief.
Ẹ máa lẹ́ máa Ẹ kú tọ́jú wa o.
Ẹ kú ìjókòó sá. Ẹ máa sọ fún wa pé ń bọ̀, ọmọ yín náà ò dẹ̀ jẹ́ kí n mọ̀ pé ń bọ̀.
Ẹ má bínú.
Ṣé bí n bá ti wá nǹkan tó dáa ṣe sílẹ̀ fún yín, máa ti mẹ́ja tútù pẹ̀lẹ́fọ́ rírò tó dáa, máa ti rú àmàlà sí afẹ́lẹ́ dáadáa. Abẹ́ẹ̀dẹ̀ rí, èmi dẹ̀ ń jáde lọ báyìí ni o.
Ẹ̀yin ẹ má dára yín láàmú. Ẹja tútù. Ẹ wò wíwá tèmi pàápàá wá, mo wá gbé ẹ̀yin àti ẹ̀ jáde.
Ah, mami, chief náà fẹ́ gbé wa lọ sí Chinese restaurant. Ẹ̀yin náà là ń dúró dè.
Èmi kẹ̀, Chinese restaurant kẹ̀? Ní ti máa mo àti ránmọ lọ́jà tó máa tó dé sí tí máa ṣe ẹja tútù fún wọn àtẹ̀fọ́ rírò tó dáa. Ẹ jẹ́ ẹ láìkí yẹn.
Ẹ̀yin tí ẹ má ṣèyọnu pa alámàràdé. And again, ẹ má tún dára yín láàmú tẹ́yin ò bá lè bá wa jáde ṣẹ́gbọ́n. Nítorí òun dandan ni kí n mú jáde.
Mo ti ṣe ètò àwọn nǹkan kan tí mo fẹ́ rà fún. Mo fẹ́ ṣe shopping.
Wọ́n gbé lọ sóko, wọ́n tún gbé lọ sóko.
No, ààyè yìí náà sẹ́tì nù. Ẹ máa wá one special day tí máa wá gbé ẹ̀yin náà jáde, máa dẹ̀ ra oríṣiríṣi nǹkan fún yín. Ṣé gbọ́?
Ẹ ṣé o, ẹ kú gbogbo ìgbà wa. Ọlọ́run á túbọ̀ máa gbọ́wọ́ yín sókè o. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Aṣọ àṣírí yín ò ní fàya o. Ẹ ṣé, ẹ kú ìtọ́jú.
Iṣẹ́ Olúwa kò ṣe é padà torí àti
Bóyá mò ń gbọ́ ẹ o.
Chief ní wípé kí n fẹ́ àwọn.
Chief
Màámi.
ẹ gbà mí. Kí ló bá yẹn wá? Ó ṣẹ̀ wá ń yé mi bọ̀ báyìí. Ṣé o mọ̀ yí pé níjọ́ kìíní tó mú chẹ́ẹ̀kì yẹn wálé, mò ń sọ fún ẹ wípé ọ̀rọ̀ owó yìí ṣé kò ní bí nǹkan mi? Mò ń bí ẹ́, mo ní nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó máa máa jèjì lọ. Ṣé òun ló dé lẹ́yìn nísìn? Ládùúrà àwọn young guys tó wà nígboro, òrí kankan mú bẹ̀ kó fẹ́ oní bàbá àgbàlagbà yẹn lóhùn ẹ̀. Wá ń bí kò lè ṣeé ṣe, mi ti ẹ̀gbọ́rú ẹ̀rí tèmi.
Màámi, mo rò bóyá ẹ like chief ni.
Òótọ́ ni mo like ẹ, mo dẹ̀ like gbogbo nǹkan tó bá da tọmọ mi bá fẹ́, ṣùgbọ́n kì í ṣerú eléyìí. Ah, ah, arúgbó, kí ló dé? Kí ló ń wá ń bẹ̀ gan?
Ṣé ní gbogbo àwọn ọmọdé tẹ̀ ń sọ́ńtà yẹn, wọ́n wà responsible at all, wọ́n wà okay, mi ò tiẹ̀ like wọn. Àgbàlagbà sí ló dẹ̀ mú ọmọdé tọ́jú. Wọ́n respect mi, wọ́n dẹ̀ náà máa take care mi. Kí ló tún kù? Kí ni mo tún fẹ́?
Gbọ̀nà, nígbà tó sọ fún ẹ wípé òun fẹ́ fẹ́, kí ló fi reply?
Mo sọ fún wọn wípé mo ti gbà ní.
Ẹ lẹ́nu ẹ, ah, o lè ní ọ̀kánjú àdẹ̀yẹn. How old gan ni chief ọ̀hún?
Ah, ọmọ ọdún mélòó náà ni wọ́n? 57, màámi.
Ẹ 57. Ṣé o gbọ́ bó ṣe pè lẹ́nu jáde? Ah, ò ní tìjú. Ká ní bàbá ẹ̀ wà láyé ni, age mate ni wọ́n. Dájúdájú ó ju èmi gan lọ lọ́jọ́ orí. So bàwa máa rá bàbà níwájú ọkọ ọmọ mi torí polówó. Ìwà ìnítìjú gbáà ni. Ẹ kí ló dé? Kí ló ṣe fún wa tójú òrìrí? Ó ṣoore fún wa, ó tún fẹ́ lóṣòtì. Ṣé torí gbogbo ohun tó fún wa, ó fún wa nílé, ó change life wa sí ìyí tó dáa. Ìyẹn lójú òrìrí ló ṣe fẹ́ lọ tẹ̀bà síbẹ̀. Ah, gbọ́nà táwọn ẹbí bàbá ẹ̀ bá gbọ́ pé ọkọ tí ò mẹ̀tọ́ kan ló mú wálé, kí ni mo fẹ́ máa sọ?
Ah ah, ẹbí bàbá mi wò gan-an. Níbo ni wọ́n wà nígbà tẹ̀bí ń pa wá?
Ẹ lẹ́nu ẹ, ṣé kò lè sọrú eléyìí jáde? Ah, ẹ gbà mí. Etí wo ló ń bá wa gbọ́? Wípé ẹ o, ọkọ tí ọmọ mi ń fẹ́ tẹ́lẹ̀, tí relationship wọn di pé wọ́n ń lóyún fúnra wọn, tí kì bá ṣe pé oyún yẹn bàjẹ́ tó ti kú, bàbá ẹ̀ wá padà dé sìn, ó tún lóun fẹ́ fẹ́. Ah, ọ̀rọ̀ ríràn ni.
Ọ̀rọ̀ rírún àbí? Ẹ jẹ́ kó máa rùn sẹ́mi nìkan. Nǹkan tó bá dẹ̀ wún ẹlẹ́nu ló lè fi ẹnu ẹ̀ sọ.
Bọ́wọ̀ bọ́wọ̀ wọ́ mi. Ah, mo dárùn. Ẹ òórùn yẹn máa rùn pẹ̀mí náà, ṣé o mọ̀? Òórùn yẹn máa rùn pa mí. Àbírú kí ni mo wá kó yìí báyìí? Ó lè lọ́mọ yìí o. Dájúdájú ìwà ilé olówó ni tálíkà kú sí ni ló ń wù yẹn. Ìwọ ọ̀kà burúkú aláìní ojú tì yìí. Ah, ṣé kìí ṣe pé bàbá ìtìlẹ̀ kó fọ́mọ mi ní nǹkan jẹ? Ọmọ náà ti ń ṣe léyìí, mi ò rí irú eléyìí rí.
Kẹ́tẹ́kẹ́tẹ́
Marry my best friend. Your late son's girl. Daddy, what is happening?
Demilade, I know how you feel. But òótọ́ tí mo fẹ́ kó mọ̀ ni wípé that I'm your father does not preclude me from having my own emotional feelings. Ó yẹ kí yẹn yé ẹ.
Oh yes, we all know that. My late mother. Ẹ̀gbọ́n mi, èmi, a mọ̀ pé you chase after young girls.
Gbàtẹ́ tí mo yẹn, ẹ dá tèmi sẹ́mi lára.
But Daddy, not in this situation. Ọ̀rẹ́ mi là ń sọ̀rọ̀ pa yìí náà. Ọ̀rọ̀ alẹ́ ni.
You are shouting at me.
I am not shouting, but this... You! Oh! You! You shameless idiot. Aṣẹ́wó jàtijàti. It was my brother. It's now my father, abi? Wait. Jọ, kí ló ṣẹlẹ̀ sí ìfẹ́ tó ní sẹ́gbọ̀n mi gangan náà? Ṣó ti evaporate ni? Ẹ́ aṣẹ́wó, ṣé torí owó? Ṣé torí ọlá? Because of this luxury? Ló fẹ́ para ẹ̀? Ìwọ ọmọ ojú ọ̀rẹ́ yìí tó sọ̀rọ̀ lọ́lá.
Hey! Demilade! Enough!
Daddy, it is not enough.
You are talking to my potential wife and your stepmother to be.
She is not my stepmother, and she will never be. Not in my lifetime, not in your dreams. Shameless whore. Ah!
Look, I am your father. I am in control. And my decision on this issue remains the final. Is that clear? You want to show you me?
Huh?
Tí ẹ bá ti sọ̀rọ̀ tán, kó bá mi yàrá ṣùgbọ́n. Má gbàgbé má bọ́ yàrá ọkọ ẹ̀.
Daddy! What did you do to my father? He was my brother. So it is now your turn to roll your waist for my father. Shameless whore. You want to dance to my father's tune as well. Torí owó, torí ọlá. You want to kill my father. Ọwọ́! What is this? Can't you just please leave my family alone? Oh, dear, wá ní ìtìjú kankan mọ́. Two men in one family. Your best friend's house. Why are you doing this? Why? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Ẹ́ bọ̀wọ̀ f'Olúwa, ó dé jọ. Ó dé máa bẹ̀bí ìjẹ́ ó dé jọ. Má fi kíní burúkú ìbẹ̀bí ìjẹ́ ó dé jọ. Kí ló tó ṣe báyìí fún mi kí ó dé jọ?
Demilade, mo understand bó ṣe ń feel, but mo fẹ́ kí ìwọ náà understand bí mi náà ṣe ń feel o. Ó ṣàmọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Chief nìkan ni mo rí. Àwọn náà help me, náà help mọ́mì mi. Mi ò ṣáà lè sọ no fún wọn. And I care for him.
You care for my father too. Is that a new word for love?
No.
So, what is it?
But try to understand. You're my best friend.
I used to. Not anymore.
Okay.
Okay?
Chief, kí la fi ṣe lẹ́nu?
Gbogbo ohun tó bá fẹ́ kó wá pọ̀ náà ni. But something light. Ṣùgbọ́n
Mo fi pé kí n tẹ̀lé yín lọ sí club.
ṣe bá Démiládé, ó ṣì insist pé òun padà sí campus náà. Ẹ̀bọ̀ ta ló fẹ́ lọ bá? Bí wọ́n ní àwọn lecturers yìí wà on strike. Ṣé wọ́n nìkan ló fẹ́ dà wà bẹ́ẹ̀ ni or what?
Ẹ má worry nípa mi, màá wà okay, màá máa kàwé ní school.
It's alright. But ìyàwó ẹ̀ náà ó ṣe bí ó yẹ kóun náà wà ní school tó bá jẹ́ pé ó di dandan. She's at home. Níbo ló ń dá rẹ̀ láàmú lọ báyìí?
Ẹ jẹ́ kí n máa lọ.
Well, màá rán ìyàwó ẹ̀ kó wá fún ẹ lówó lọ́hùn.
No, no, please. Ẹ rán driver yín bẹ́ẹ̀ ṣe máa rán sí mi o. Kẹ́ ṣe money transfer.
Inú ẹ̀ le bàjẹ́bàjẹ́ bíi tìyá ẹ̀.
Ṣé kí n help ẹ?
Thank you.
Ìwọ lọ alágídí. Ó ní ẹ orí rí. Alágídí ìyàwó ẹ̀ tún ní kóun fẹ́ gbé ló ń bá báàgì jáde. Ẹ̀ránṣẹ́ ẹ̀ẹ́dẹ́jọ fọwọ́ gbé wọlé. Má bẹ̀ ọ́ ṣùgbọ́n sórí iná ilé òun lọmọ ẹranko máa yàgbẹ́ yìí. Òun tán ní kó ṣètò tó lóun ò lè ṣètò á ṣètò tó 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 bí 40. You have won already. Ìrẹ́ lọ́kàn balẹ̀. You own me nobody.
Hi, what's up now?
I'm good, guy.
How you go take me come now?
I don't think I can make it because they said the program is going to start by 4 o'clock. But I'll be available by 6 p.m.
Yeah, what about
today.
Are you sure?
Sure now.
Sure, I will try. Just give me a call.
Alright now.
How about that babe wey you tell me now?
Just well, she did now. She just did. You know, girls now, they feel for your hand anytime. They feel provoke you, they feel make you vex. But I just dey girl dey, jare.
Excuse me. Oh, let me call you back.
Now you dey fuck up, guy.
No.
I dey fuck up now. That way I tell you, that girl wey I dey follow talk, the girl don dey come my place.
It's you want me? Are you serious?
Seriously.
Temilade.
Folúwa, it's good to see you.
See you.
Ṣé wọ́n okay?
Wow, okay.
Daddy ńkọ́?
Oh, wow.
Mo ti rí pọ́n wà. 'Cause daddy ò take care easy pẹ̀lú rárá.
Oh, serious?
It's good to see you again. Thank you. Èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n ló dúró síbí. Mo fẹ́ bẹ̀rẹ̀ pé ẹjọ́ ṣe building tó ní ká wá leléyìí o. Ìgbà tí mo ti rí pé wọ́n ṣọ́kọ̀pà.
Building yẹn náà ni.
Ga.
Àlàáfíà fonílé yìí o.
Ìyá wa, ẹ yàyà, ẹ máa lẹ́ máa, ẹ káàbọ̀.
Ẹ káàsán sá, ẹ kújọ́ mẹ́ta, ṣiṣẹ́ lọ sá.
Ojú tó rí yín gbó.
Ẹ ṣé o, ẹ ṣé àdúpẹ́ sá.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ lẹ́.
Yes sir.
Bọ̀wọ̀ f'Olúwa. Ó mà ṣe tírátíra.
Ẹ má bínú, ṣọ́ọ̀bù ni ààrẹ èèyàn fi sí ṣọ́ọ̀bù. Ẹ ṣé o.
Ẹ bọ̀wọ̀ f'Olúwa. Ìyá nífẹ̀ẹ́ mi.
Màámi.
Ọkọ mi, ọjọ́ mẹ́ta, bá gbọ́.
Ẹ káàbọ̀. Ọmọ yín ni mò ń tọ́jú. Ẹ gbà.
Hey, my baby, how are you? Take your five. Take your five. Oh.
Ìgbòsà.
That's my baby. Ẹ ṣé mo dúpẹ́ o.
Màámi. But ẹ̀yin náà jìnnà sí wa o.
Èmi náà bí wọ́n.
Jíjìnà báwo? Ní mo sì wà ní bí oṣù kan sẹ́yìn kan ni. Bàbá tiẹ̀ la wá bí náà nǹkan. Ta la fẹ́ bá ń lé? Èní Canada, ọ̀la Amẹ́ríkà, sẹ́yìn gan gbélé ni. Adẹ̀tí ní tẹ́ bá ti ń lọ, kẹ́ wá máa jẹ́ ọmọ mi sọ́dọ̀ mi.
Òótọ́ ni.
Oh, okay. Tẹlifíṣàn ẹ ló ń má bọ̀ bá bọ̀. Ẹ ó ní program tó máa ń like láti wò. Come, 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 come to daddy. That's my boy. Gbàgà. Ilẹ̀.
Ah, so dádì ẹ̀ ló fẹ́ bá ṣeré ló ṣe lọ sọ́hùn.
So, ó dáadáa díẹ̀ mọ̀ yá, hold this, hold this, hold this.
Ó ti dà, ó ti dà.
So, ẹ oní ó yá sọ fún house help ẹ kó tètè ṣe oúnjẹ tí mọ́mì máa jẹ.
House help kẹ̀. Èmi ni mo máa ṣe gbogbo oúnjẹ tí màámi máa jẹ o. Ẹ wò, màámi, panla àti ẹ̀fọ́ rírò wà, gbẹ̀gìrì àti ewédú, ẹja tútù àti kí ni mo ní mo fi sí yẹn náà?
Mi ì mọ ohun tó fi sí, wọ́n ló lè mọ ohun tó fi sí, but ẹ jẹ́ kí èmi kàn sọ fún ẹ, o ò ní ìdí gbogbo advertisement tó ń ṣe yẹn. Àwa mọ̀ pé o mọ oúnjẹ sè, a lè deny ẹ. Àwa la máa lè sọ fáwọn pé yes, ìyàwó mi ń ṣe oúnjẹ. Ẹ jẹ́ kí ìyàwó mi ṣe oúnjẹ kẹjẹ wò.
Àbí o.
Ṣé àmàlà ni kí wọ́n bá yín wá ń sìn àbí ẹ̀bà tó bá dẹ̀ jẹ́ pé wheat náà lẹ fẹ́?
Ó dà, àmàlà àtẹ̀fọ́ rírò yẹn dà. Èmi náà ló mọ́wọ́ ẹ̀. Ṣé bàbá mi ló ti kọ́ oúnjẹ yìí? Mo dẹ̀ ti ń rí lára ọkọ ẹ̀ pé ẹ̀ ò ń tọ́jú ẹ̀.
Ẹ àwọn tọ́jú mi, ó tọ́jú mi. Ẹ o mọ tó máa ṣe, fi àmàlà àtẹ̀fọ́ rírò yẹn ṣe in conjunction.
Ó bá parí.
Kípa kípa ládẹ̀ ọ̀pọ̀lọpọ̀ panla.
Ó dà.
Panla, ok. Ẹ jẹ́ kí n gbọ́ ọmọ mi báyìí.
Iná ó fọmọ́lẹ̀ pẹ̀lú wá bí kó bá wa ṣe ṣó tó bá gbé lọ kíchìn.
Ok, mo ti gbọ́. Mo ń bọ̀.
Ṣe kíá.
Ìyá àkókò
Ó ga, ó ṣe máa ń mọ yẹn mọ́ra pínpínpín.
ẹ̀lẹ̀, báwo wá ní ọjà yín?
Ẹ ṣé bàbá mi.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ ma. So what can we do for you?
I'm Bofoluwa Williams from Williams Group of Company.
Okay.
A ní meeting ní conference room yín lénìí. Ẹ bá wa check bóyá wà in order.
Okay, ma. Just a minute.
Bọ̀wọ̀ f'Olúwa.
Àbí mo ṣì ń lálàá ni? Rárá o, eléyìí ò kì í ṣe àlá. Ó ga o. So àwọn Fúlàní yẹn ni wọ́n gbé ẹ kúrò nínú scene accident yẹn, ni wọ́n ń tọ́jú ẹ láti jọ́ yìí.
Kò ṣe pé wọ́n gbé mi kúrò ńbẹ̀ nìkan. Àwọn náà fún mi ní ẹ̀mí padà. Àwọn lọ́lọ́run lò fún mi láti jẹ́ èèyàn tó ṣe ń gbé orí erùpẹ̀. Because gẹ́gẹ́ bí àwòrán tí mo padà rí, níṣe ni ẹsẹ̀ yìí, ó rún jégéjégé ni. Tó jẹ́ pé gbogbo eegun yẹn fọ́. Ṣùgbọ́n gbà yẹn mi ò rántí nǹkan kan mọ́. Mi ò rántí ilé. Kò dẹ̀ yé mi mọ́. Ṣùgbọ́n mo dúpẹ́ wípé Ọlọ́run padà fún mi lálàáfíà. But ìwádìí tí mo ṣe jẹ́ kí n mọ̀ pé o lóyún, ó dẹ̀ bímọ. Ṣé èmi ni mo lọ́mọ?
Òótọ́ ni mo lóyún. But stress tí mo go through nígbà yẹn àti treatment tí ọkọ chief fún mi, ó jẹ́ kí n sick gan-an tó jẹ́ wípé mo padà lose oyún yẹn.
Èmi fún ẹ lóyún. Dádì tèmi fún ẹ ní stress. Oyún mi jábọ́. Bàbá mi wá fún ẹ lóyún. Ẹnìkan kan fún òun ní stress. Ó dẹ̀ fọyún yẹn bímọ. It's nice, but not fair. Not fair.
Démiládé náà ti marry.
Yeah. Mo gbọ́. Mo gbọ́. Ó tiẹ̀ ṣe mí bíi kí n wálé ńgbà yẹn. Torí ó wù mí láti rí ẹ. Ṣùgbọ́n mo ní no. Nǹkan kan ò ní borí ìpinnu mi wípé mi ò fẹ́ rí kankan nínú yín mọ́. Bí mo ṣe decide láti máa wá mọ́ nìyẹn.
Láti joy tára ẹ̀ dẹ̀ ti yá, kí ló dé tó ṣe refuse láti wá sílé?
Because I don't want to wreck the life you already have with my father. Bọ̀wọ̀, bó ṣe rí mi ló máa jẹ́ ìgbà tó máa rí mi gbẹ̀yìn. Mi ò ní yọjú sílẹ̀ yẹn. Mi ò ní rí bàbá mi. Mi ò ní rí àbúrò mi. Mi ò dẹ̀ ní rí ìwọ náà mọ́. Yes, come in.
Adé mi.
This madness has to stop.
This is not madness. It's pure and true love.
Oh, ṣé o dẹ̀ lérò pé dádì ṣì lè gba ìfẹ́ mi àti ẹ tọwọ́ tẹsẹ̀?
At least inú wọn máa dùn wípé o kú.
Mi sílẹ̀ fúngbà díẹ̀. Mo lọ sájò. Nígbà tí mo fi máa tájò dé, àyànfẹ́ mi ti fi mí sílẹ̀. Ó tẹ̀lé bàbá mi lọ. Mo tájò dé, àyànfẹ́ ní ká ṣe máa tukọ̀ ìfẹ́ wa lọ. How possible?
It's possible. I can do without his money. At least mo níṣẹ́ tèmi.
It's impossible. Quite impossible. Mi ò pé bàbá mi ní ẹni bí o. But I'm damn sure that my father will fight us with every available weapon.
No, he won't. The only mistake we can make again is to live without each other. Come home with me. I love you.
Tó bá yẹ pé òótọ́ ló nífẹ̀ẹ́ mi, bó ṣe ń sọ pé ó nífẹ̀ẹ́ mi, bọ́ ó ní fi mí sílẹ̀ kó lọ fẹ́ bàbá mi. Tell me, what do we tell people? Àṣà wa ńkọ́? Níbo la máa sọ pé a fi àṣà sí? Àbí o kọ́kọ́ fẹ́ ọmọ, o fi ọmọ sílẹ̀, o tún lọ fẹ́ bàbá. O tún fẹ́ fi bàbá sílẹ̀ kó máa fọmọ. How do we explain that?
But I've said I'm sorry. Mi ò understand bó ṣe ṣẹlẹ̀. Gbogbo ò yé mi nígbà yẹn. Ìwọ nìkan nìfẹ́ mi. Ìwọ ni iyọ̀ ayé mi. Tó bá fi mí sílẹ̀, ayé mi ti dòbu nìyẹn.
Ayé tèmi tó dọ̀bù ńkọ́? Eh? You messed me up. Ọ̀pọ̀ ọmọ mi, abọ́bọ̀yún mi jẹ́. Bọ̀, o ò tẹ̀lé bá mi ṣọ́nà fúngbà díẹ̀ rárá. I love you. Sincerely, I love you. But I'm afraid.
Bọ̀wálé, kí ló ṣe ṣẹlẹ̀?
It's a long story, Dad.
Hello? Démiládé. Níbo lo ti dé báyìí? Okay. Bye.
It's all right. Ire, ah, ó ti dáhùn.
Ẹ sílé.
Me first.
Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni ìtumọ̀?
Thank you.
Tí wọ́n bá gẹṣin nínú mi lénìí, Kò ní kọsẹ̀. I mean, inú bàbá wo ló tún máa ló tún lè dojúrú tèmi lọ? Look at my son. Ọmọ tí mo rò wípé ó ti kú, ó ti lọ. Ó wá wọn lọ́hùn, ó wá ó dà padà sáàrin wa. No, I'm so happy. In fact, let's toast to the happy reunion, to continuous progress and success of every member of this family. And finally, to everlasting love between me and my darling wife. Cheers, everybody. Cheers, everybody. Cheers, cheers, cheers. Cheers, yeah, cheers, yeah.
Ẹ̀gbọ́n mi, I'm so happy to see you again.
Ẹ máa gbádùn. Bọ̀ Fọlúwa, come see me right away. Right away. Bọ̀wọ̀ Fọlúwa, bọ́ aṣọ ẹ̀.
Aṣọ mi? Fún kí ni?
Mo ní kó bọ́ aṣọ ẹ̀, ò ń bí mi fún kíni?
Mi ò lè bọ́.
Fọlúwa, èmi ní kó bọ́ aṣọ ẹ̀, ò ń bá mi jiyàn. Now listen, I want to have you now.
Ah, Chief, kì í ṣe lénìí, bóyá ìjọ mi. Ah, ah, Chief, and besides, ṣé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, ká fi àwọn ọmọ yín sí living room, ká wá wá sí ibẹ̀ ká máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Irú nǹkan báwo náà lè ṣe? And ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ gangan, òun ló dífá fún káyà sáré tún sáré yẹra wa wò ó sí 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 sí. Ǹjọ́ gbọ́ mi, bọ́ aṣọ ẹ̀ ṣe.
Ó ti rẹ̀ mí, mo sọ fún yín pé ó ti rẹ̀ mí.
Remove your.
He did what? My father raped you?
Daddy! Kí ló fariwo játijàti nínú mi? Kí ni kọ́lọ̀kọ́tọ̀ tí mo gbọ́ lẹ́nu ẹ̀? Ìwọ, pẹ̀lú my father rape you. Ẹnu tó fi sọ̀dà, ajá ló máa jẹ ìwọ. Kí ni kọ́lọ̀kọ́tọ̀ yẹn? Irú ọ̀rọ̀ rádaràda wo ló ń sọ jáde lẹ́nu? Ṣé ọkọ máa ń rape ìyàwó ẹ̀ ni? Àbí ibo lọ́rùn bẹ́ẹ̀ wà náà? Ẹ má sọ pálapàla ọ̀rọ̀ mi mọ́. Ẹranko jájà tí ẹ wo bóyá ńlá sọ̀rọ̀. My daddy rape you. Nonsense.
Daddy, you betrayed me.
Mi gbọ́ òyìnbó yẹn dáadáa.
Yes, ẹ betray me.
Lọ́nà wo jáde?
Ṣebí ọmọbìnrin tèmi mú wá pé mo máa fẹ́ lélẹ̀ tí mo dẹ̀ fi oyún sára ẹ̀ tí mo fi lọ. Ẹ wá mú ẹ wá fẹ́ bí ìyàwó.
Ok, mo rò bí mo gba ìyàwó lọ́wọ́ ẹ ni. Ṣé bó o ti kú rí? Ó kàn tún wọ̀n ẹ ló tún resurface from nowhere. Ìgbàgbọ́ everybody ní pé o ti lọ́ lọ ẹ̀ kí n tiwa. And nígbà mo gba ìyàwó lọ́wọ́ ẹ̀. Our belief is that you are gone. And mo rí ọmọ, mo mú ọmọ ni. Mo dẹ̀ fẹ́ níṣu lọ́kà. That's all.
Ìwọ wá débí, ò débí, o fẹ́ fi bread máa kó èmi lómi ọbẹ̀ jẹ. Is that why you are here? No, is that why you are here? Ah, kí ló ń bá mi sọ? What else do you want me to do? I clothed you, I fed you, I gave you education, good education. What else do you want from me?
This is so sad. Mo dẹ̀ sọ fún un. Mo sọ fún bọ̀ pé mi ò fẹ́ wá nílé. Mo ní mi ò fẹ́ fi etí mi gbọ́ oríṣiríṣi, mi ò fẹ́ fojú mi rí gbogbo nǹkan tí mo rí.
Yes, kò yẹ kó wá nulẹ̀ yìí. You are a bastard. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá jẹ́ wípé èmi ni bàbá tó bí ẹ gangan ni, if I am your biological father, ìwà sọ fún mi pé o ò ní wálé ládùúrú gbogbo ohun tó ṣẹlẹ̀, wà á níwọ̀ ò ní wá síbí, ẹ tó rọ ọmọ àlè ní ẹni.
Daddy.
Yes, bí ọmọdé bá kọ iyán alẹ́, àgbà á fi ìtọ́ balẹ̀. Mo mọ̀ pé wọn náà mọ̀ pé mi kọ́ ni bàbá ẹ̀. Yes, àdẹ̀ ń cover, àjọ ń cover àjọ, so ó better kí n jẹ́ kí gbogbo ayé mọ̀. Yes, èmi kọ́ ni mo bí ẹ. Kí ló fẹ́ máa bá mi sọ? Driver mi ni bàbá ẹ̀, ó mọ̀, driver mi ni bàbá ẹ̀. Bàbá ẹ̀ àti ìyá ẹ̀ náà gbé executive car mi náà lọ fi l'accident, wọ́n dẹ̀ para wọn dànù. Mi ì dẹ̀ torí ẹ̀ fi ẹ́ lẹ̀. I nurtured you. Mo gbìyànjú fún ẹ, mo gbé ẹ débi tó lápẹẹrẹ, o tún wá fẹ́ máa fi ọ̀bẹ ẹ̀yìn ni wọ́n fẹ́ máa fi mi ní gbà fún ẹ. This is my own wife. Rìn jìnnà, rìn jìnnà síyàwó mi. Better.
Bọ̀dá mi.
Better.
Bọ̀dá mi.
Àlọ́ rámirámi là ń rí ẹnìkan rábọ̀ ẹ̀. O lè wá dá lérú fún mi.
Bọ̀dá mi.
Come back here. Come here. Come back here. Ah! Ṣé bọ̀wọ̀ f'Olúwa ń tẹ̀lé lọ? Ó ń tẹ̀lé lọ, àbí? Ó ń tẹ̀lé lọ, àbí? Ah! Gbẹ̀gẹ́dẹ́ máa gbiná. Gbẹ̀gẹ́dẹ́ máa gbiná. Wá wá wá, ipa wo ni wọ́n kó nínú gbogbo sí wo ni wọ́n kó nínú gbogbo kìíní?
Ah ah, Chief, kí ni mo ṣe fún yín gan-an? Kí ló lè tó yìí? Ah ah, ẹni kí gate man máa ṣílẹ̀kùn fún mi. Kí ló dé? Ṣé mi ò ní rí ọmọ mi mọ́ ni? Èmi ṣáà ni mo bí. Èmi ni mo bí náà, kí ló dé tẹ̀sán ní kí n má rí ọmọ kékeré yẹn? Ẹ wo, n kò gbọdọ̀ ṣí ọmọ mi o. Gbogbo nǹkan tí mo lọ rà fún lélẹ̀, gate man yẹn lè fẹ́ dàlú mi láyà. Ah ah, ẹ ṣe wá burú báyìí ná. Ìkà ni yín, ìkà, ìkà. Ẹ wo, ah, tí ẹ bá jẹ́ kí n rí ọmọ mi, tí ẹ bá jẹ́ kí n rí ọmọ mi, ah, nǹkan tí màá ṣe fún yín. Ok, kò sí wàhálà.
Ṣé lóòótọ́ ni? Hey, God. Tó o bá rí bí chief ṣe ń pariwo lórí fóònù. Hey, ṣe ló ń pariwo fóò. Ó dá mi lójú tí mo bá wà nítòsí ibi tó ti ń sọ̀rọ̀, á fẹ́ lè fọ́ mi létí. Bẹ́ẹ̀ kẹ́ ni tó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì, mi ò mọ̀ kí wàá ní tèmi. Torí ẹ̀ ni mo ṣe pẹ́ pé kó máa bọ̀ wá rí mi pápápá.
Òótọ́ ni. Ṣé nígbà tí chief pè yín, ṣé wọ́n sọ fún yín pé àwọn ti freeze joint bank account wa? Kò sí problem. Mo fẹ́ kẹ́ yá mi ní owó tí mo lè fi gba lọ́ọ̀yà gidi ńsìn. Màá máa fún yín padà later.
Ẹ̀ẹ́n, ṣé wípé ó le tó báyìí? Ah, ó ti dà, kò sí wàhálà. Ṣé o rí gbogbo àwọn owó tó kúkú ń fún mi tẹ́lẹ̀? Èmi ò ná o. Bó ṣe ń fún mi ni mò ń bẹ báǹkì. Torí irú ìjọba yìí náà ni mi ò ṣe fọwọ́ kàn. Tó bá ti lọ fẹ́ lu owó ẹ, kò sí nǹkan tó wà ń bẹ̀. Tó bá ti di láàárọ̀ ọ̀la, màá lọ sí báǹkì, màá dẹ̀ withdraw ẹ̀ fún ẹ, wàá lọ fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Àmọ́ ṣá o, èmi ò fọwọ́ sí ti oní divorce o. Má divorce ọkọ ẹ o. Chief lọkọ ẹ, jókòó síbẹ̀ jẹ́ẹ́jẹ́, o gbọ́.
Ẹ wo, support yín nìkan ni mo need báyìí. Ẹ má make it harder fún mi. Chief ò love me.
Ọ̀rọ̀ rẹ o. Wọ́n ní bí ọmọdé bá ń gégi nínú igbó, àwọn àgbà ló mọ ibi tó máa wó sí. Níjọ́ kìíní tí mò ń pariwo fún ẹ wípé kó má fẹ́ chief, irú nǹkan báyìí ni mo ti rí lọ́jọ́ iwájú ni mo fi ní kó má fẹ́. Èmi mọ̀ pé ọjọ́ orí ìwọ àti chief yìí ó ti gùn ju ń tẹ́ lè fẹ́ra yín lọ ni mo ṣe ní ńlá mi ò fẹ́ kẹ́ ẹ fẹ́ra ń gbà yẹn. Ṣùgbọ́n ńgbà tó ti sọ pé ó ti o ń tó wù ẹ́ nìyẹn, èmi náà lè ti pinnu lọ́kàn ara mi pé nǹkan tó bá ti da tó bá wọn ọmọ mi tó máa bá ìfọwọ́ sí i. Lèmi náà ṣe gbà kó fẹ́. Ṣó wá rí ti Adébọ̀wálé yẹn? Ah, mi ò ní fi ẹnu mi ṣépè fún un, ṣùgbọ́n òkú ọkọ̀ lọ́hùn Torí pípadà sílé ẹ̀ ló dá wàhálà lẹ̀ yìí. Òun lè kú ẹ̀dá tó wá dá gbogbo eléyìí sílẹ̀. Ìbá ti jókòó síbi tó wà jẹ́jẹ́ kó máa da lérú. Ó ti dẹbi rú ní wíwálé tó wálé náà.
Màámi, Adébọ̀wálé dẹ̀ ṣe àgídí o. Èmi ni mo fi tipátipá mu lọ sílé.
Ooo, ó bá ti jẹ́ kó wà níbi tó wà ó jàre. Ah, èmi ò rí sí gbogbo eléyìí. Ẹ́ wò mí ọkọ mi, mo fẹ́ kó jókòó kó ro kinní kan dáadáa. Mo fẹ́ kó ro ohun tí chief ti ṣe nínú ìgbésí ayé ẹ̀ àti tèmi tí mo jókòó yìí. Tí ò bá sí ti chief nínú ìgbésí ayé wa, Ọlọ́run ló mọ ibi tábà wà o. Worú ilé ìwé ẹ̀ bóyá bá ti dá o. Ìbá tiẹ̀ ti dákẹ́ tipẹ́ torí mi ò bá má ti lágbára ẹ̀. Ó rán ẹ lọ sí school. Ó gba gbogbo ibi tá a wà fún wa. Ó sọ wá dé èèyàn. Ó mú wa kúrò nínú ìṣẹ́ àti ìyà. Ó sọ wá dọmọ. Àwa náà ń bá àwọn èèyàn gidi jẹ, à ń bá wọn mu. Mo wá fẹ́ kó jókòó kó rò dáadáa ní ìtò ti ṣe. Pàápàá jùlọ, ọmọ ẹ nífẹ̀ẹ́ mi tó bí fún chief ni. Tó bá wá dàgbà, ká wá rẹ́ni tó pè jókòó tó ń bẹ̀rẹ̀ sí ní pàtàn burúkú fún. Ìyá ẹ o, ọ̀tọ̀ lẹni tó ń fẹ́ tẹ́lẹ̀. Ọmọ bàbá tó bí ẹ fún ẹ ló ń fẹ́ tẹ́lẹ̀. Nígbà tó yá ló bá tún padà sọ́dọ̀ bàbá tó bí ẹ. Ńṣe nìyá ẹ máa ń ti orí igi kan ló ń bẹ́ sí orí ibì kan bí ẹyẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pàtàn burúkú fún. Báwo ni ìwọ náà ṣe fẹ́ fi ọ? Báwo ló ṣe fẹ́ kọ́mọ yẹn gan ṣe máa rí? Báwo ni ìgbésí ayé ẹ̀ ṣe máa wá rí nígbà yẹn? Mo wá fẹ́ kó o jọ o. Gbogbo eléyìí tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ rírùn tí ò ṣe máa gbọ́ ni. Kódà, wo Naija la wà yìí, wọn ò gbọdọ̀ bá yàn fetí gbọ́. Tó bá jẹ́ pé irú Amẹ́ríkà, Canada, UK, ẹ̀hẹ́n, ibẹ̀ náà ti lè máa ṣe yẹn. Mo fi ọmọ sílẹ̀, mo fẹ́ bàbá, ẹ̀hẹ́n, nísìn, o tún fẹ́ padà sọ́dọ̀ ọmọ. Wọn ò máa lè gbọ́rú ẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wá ń bì báyìí, wọn kì í dánrú ẹ̀ wò láṣà torí pé àwa láṣà. Ah, kí ló dé? Wọ́n wá sọ ẹ́ di table tennis, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ̀ síra wọn pàpò pàpò. Kí ló dé? Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Màámi, tó bá wá jẹ́ wípé chief kọ́ ló bí Adébọ̀wálé ńkọ́?
Tó bá jẹ́ pé kì í ṣe chief ló bí Adébọ̀wálé, àgbọ̀n yẹn. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ ti jóun ló bí, kò ṣeé mú kúrò ńbẹ̀.
Mo wá fẹ́ sọ fún yín báyìí wípé chief kọ́ ló bí Adébọ̀wálé. Wọn ò wà related at all. Ṣé Adé lè wá dán irú ẹ̀ láṣà wò báyìí?
You know my payment.
Yes, I was able to raise some money. But all I want is my son. He's too young to be away from me.
Initial payment is 300,000 naira, and more payment to come.
More payments.
Ẹ jẹ́ kí n sọ òótọ́ ọbẹ̀ fún yín. Ṣé rí, chief wà very very powerful gan, and wọ́n dẹ̀ gbà láti sign divorce letter yín. Ó dẹ̀ máa le díẹ̀ láti release ọmọ yìí fún yín.
But èmi ni mo bí nífẹ̀ẹ́ mi.
Ṣé rí, Nàìjíríà la wà. Chief máa lo gbogbo agbára tán ní láti fi sọ wípé unfit mother ni yín.
Lawyer, mi ò kí ń ṣe unfit mother.
Ìbá ní ká settle fún court battle.
Tó bá jẹ́ wípé mo mọ̀ pé bí ọ̀rọ̀ yìí ṣe máa rí leléyìí, mi ò bá má fi nífẹ̀ẹ́ mi sílẹ̀ nínú ilé chief.
Madam, ibi tẹ́ ti ṣe mistake gangan gan nìyẹn. Ṣe rí, chief kan sọ wípé ṣe lè abandon ọmọ yẹn, ẹ dẹ̀ tẹ̀lé ọkùnrin mi lọ. Yeah, I advise that you watch your every move because your husband might use a detective.
To spy on me?
Yes.
Yes. Kí ni wọ́n? Okay, àwọn doctors ń ṣe àwọn examinations kan. All right, okay. Ẹ tó bá ti ṣe tán immediately call me kí n lè mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀. O ṣe. No, wíwá náà ṣì ni, wíwá náà ṣì ni. All right, okay, o ṣe.
Kí ni wọ́n tún wí o?
Àwọn doctors náà ń ṣiṣẹ́ lórí ẹ̀ náà. Wọ́n dẹ̀ máa yẹ ká mọ ohun tó ń ṣẹlẹ̀.
Chief, ìkà ni yín. Ìkà ò ní orúkọ méjì, ìkà náà ni. Nǹkan tẹ́ ẹ ṣe ò dáa. Báwo ni ara ọmọ mi ò ṣe ní yá? Tẹ́lẹ̀ máa gbé kúrò ní Nàìjíríà lọ sí London without my knowledge. Kí ló dé? Kí ni mo ṣe fún yín náà? Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣé mo mọ̀ nǹkan tó mọ mi go through sí ni? Ṣé mo náà lè sọ sí pé ṣe ni gbogbo doctors pẹ̀lẹ́ lórí?
Wọ́n lè examine ẹ̀ lọ. Sórí wípé o ò fẹsẹ̀ kọ mọ́, ẹnu ẹ ló fi ń kọ, èmi ló ń pè níkà. Ẹ èmi ló ń pè níkà.
Rádaràda tí wà tí Bọ̀wálé ń ṣe káàkiri, kí ni ká pè yẹn? Olórí ìkàkọ́. Tell me what is not. Màá ṣe máa wá ẹ̀ kiri nígbà tára ọmọ mi ò yá láti tọ́jú ẹ̀, àbí? Tó bá máa lọ, kó máa lọ. I have made arrangements pẹ̀lú British Airways for tomorrow, first flight tomorrow. Tó wà nìyẹn, tó bá dẹ̀ fẹ́ lọ, àyè ti wà fún ẹ.
Ṣé ẹ ṣe ní passport details mi?
Mo ní mà.
Ẹ pè mí, kẹ́ jẹ́ kí n mọ time tá à ń lọ. Ká pàdé ní airport. Ìkànnì yín.
Kàríyá ẹ.
Nífẹ̀ẹ́ mi kan.
Ó ti ń get better láti ìgbà tá a ti dé láti London.
Trust him. Ó máa wà okay.
I've been doing a lot of thinking for the past few days.
Same here.
Mo máa lọ fẹ́ dádì ẹ padà. Adé mi, I love you. But nífẹ̀ẹ́ mi nìkan ṣoṣo ni ọmọ tí mo bí. Ẹni tí ò bá tún fún mi lọ́mọ rẹ̀, òun ló jìnnà sí mi gan-an gẹ́gẹ́ bí sánmọ̀ ṣe jìnnà sí ilẹ̀. Èmi ò dẹ̀ lè gbà kí Chief fọwọ́ kàn mí mọ́ láéláé. Ṣùgbọ́n mi ò lè jẹ́ kí nǹkan kan ṣe nífẹ̀ẹ́ mi. Bí mi ì bá tiẹ̀ mọ ibi tí mò ń lọ, a ṣe lè padà síbi tí mo ti ń bọ̀. Go on and live your life. Be happy. Goodbye.
Demilade, once again, you welcome to your father's land.
Thank you.
Yeah. Báwo dẹ ní gbogbo ọ̀hún?
Àdúpẹ́.
Good. Àwọn ọjà ń kọ́?
Mo tiẹ̀ kágó àwọn kan. Mo máa dé títí next week lágbára Ọlọ́run.
Ok, àwọn kan tí mo ní kó rà bọ̀ fún mi ńkọ́?
Everything, Daddy.
Oh,
Ṣọ́ra tèmi náà.
Nígbà tí mi ń dájà lẹ̀.
excuse me, please. Ẹ má bínú. Hello. Yes.
Jẹ́ kí n fi hàn pictures ẹ̀ wọ́n mi. But he's going through a lot right now. Relationships mẹ́ta ni mo mọ̀ tẹ́gbọ́n mi ti ní tí ó work out. The last one was the toughest for him. Kó dìde pé gẹ́wọ̀n yẹn ni pé kó má ever pa àwọn mọ́ o, àwọn ò fẹ́ mọ́ o, kíníkan kíníkan for no reason. Ó kàn máa opt out of any relationship bó ṣe wọ́n ni. I don't understand him. Àwọn gan rárá wọn ò yéra wọn. I don't know. Please, but if there's anything you've done to my brother, John, please, I want you to undo it, please.
Yes, ma, I'll get back to you. All right then. Lẹ́ ìyá ìlú ìbò. Yeyeyeye. Kí ló sọ̀rọ̀ ẹ? Bọ̀wọ̀ fún Olúwa ṣé ò sí?
Ah, wow.
Kò sí nǹkan.
Kò sí nǹkan tó ṣe.
Ó dẹ̀ dàbí pójú ẹ ṣe bákan.
Ẹ jẹ́ kí bàbá get oúnjẹ.
Okay. My favorite though.
Ṣé kò ní nǹkan kan ṣe wọ́n?
Ṣé nǹkan ṣe ni?
Ló mú kàn ọ́ mo rò bẹ́ẹ̀ ni.
Èmi ò rò pé nǹkan ṣe o.
Àní kò má bá èmi sọ̀rọ̀ ẹ̀. That is not acceptable. Wọ́n ṣe business bẹ́ẹ̀ yẹn. I'm on my way to his place. Ọdún ẹ̀kan ni mo ń lọ sí, kò sí kan tó lè ṣẹlẹ̀. Màá make sure pé I follow agreement yẹn to the letter. Báyọ̀ ṣe nìyẹn.
Ẹ pa chief, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ pa, ẹ gbà mí o,
Kí ló sọ wọ́n?
ẹ yẹ mí o.
Chief! Ìgbẹ́ sílẹ̀kùn báyẹn tí ká gbọ́n lọ sí hospital náà. Rọra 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 náà.
Ẹ pa.
Ẹ rọra rọra. Ó yá, lọ sí gate! Lọ sí gate!
Ọmọ yóò fọwọ́ kan oúnjẹ yìí. Bọ̀wọ̀, bọ̀wọ̀ f'Olúwa, bọ̀wọ̀.
Mami.
Wá. Ẹ̀lẹ́ ọkọ mi. Kí ló dé tó jẹun tí mo gbé kalẹ̀ látàárọ̀? Bí mo ṣe gbé síbẹ̀ náà ló wá, ò tiẹ̀ fọwọ́ kàn rárá. Kí ló dé?
Ebi ò pa mí.
Ọkọ mi, má ṣe bẹ́ẹ̀ yẹn. O gbọ́dọ̀ jẹun ni. Okùnú báyìí la fi ń gbé tòde. Tó o bá jẹun, nǹkan míì lè ṣẹlẹ̀. Àbí má má jẹ́ kí eléyìí tá àrò kó ba eléyìí tá àrò jẹ. Kò dáa kí ọ̀sà mọ́ ẹ lọ́wọ́ tá a wà yìí o. Jọ ọkọ mi, bó bí ojú kékeré báyìí, jókòó, ó yá, jókòó kó jẹun, jókòó. Bọ̀wọ̀, bọ̀wọ̀, wá ń bì. Ọlọ́run máa ṣàánú mi. Kó lóun délẹ̀ fẹ́yàn tó ti lọ. Àbí nígbà tí ò jẹun sí, ìgbà wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dá? Kí ni mo fẹ́ ṣe báyìí?
Mi like gbogbo ilé náà bọ̀. Látìgbà tí daddy ti kú, wá dé máa dáadé jùmọ́lé. Òní bẹ́ẹ̀ anybody ṣe no family activities, no social activities at all. Kí ló dé? No family visits, nothing. No vacation, ṣó fẹ́ parẹ́ ẹni? Yeah, I understand how you feel, but we all miss daddy too. Take it easy now. I'm sure the old man where he is now will not even want you to look like this. Kí ló dé? Oh God. Anyway, èmi ti arrange UK trip fún àwọn méjì o. Ká lọ fún vacation.
Ah ah, UK kẹ̀. Èmi tí visa mi ti expire. Mi ì tẹ̀lé ṣe gbogbo wàhálà embassy yẹn.
Àfi wàhálà lè fáwọn tó ń ṣe. Èmi ní travel agent tó máa ń bẹ̀ mí ṣe. So màá arrange pẹ̀lú ẹ̀, má worry. Kò ní ìdí ṣe bí ká fún lówó ni.
Dókítà mi sọ.
Dókítà wo? Dókítà wo ni ó bẹ̀rẹ̀ nìyẹn? Kí ni dókítà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Ah, ó dà tó bá lè lọ UK, Abuja ńkọ́?
Next month.
Ó ṣe jáde sí next year. Weekend yìí là ń lọ.
Ah ah, ìyẹn ti yá jù.
Dẹ̀ wá gbọ́ ọ. Àjọ máa lọ. Bọ́ ibi ọ̀tọ̀ọ̀tọ̀ la máa gbà o. Èmi á dé sọ́tọ̀, ìwọ náà á dé sọ́tọ̀ torí pàrọ̀ àti lifestyle ìwé mi lára mu. Èmi fẹ́ gbádùn ara mi. Mo fẹ́ ṣayé, mo fẹ́ lọ náwó ń bẹ̀, mo fẹ́ lọ ṣọdún owó ni. Mo pé wọ́n wà a bit conservative. So ibi tẹ́yìn irú yín máa ń wà, wà wà ń bẹ̀. Ibi tí irú àwa onínáwó náwó máa ń wà, èmi á wà ń bẹ̀. Màá ṣayé mi, kò sí pé máa máa tẹ̀lé gáìdì mi tó máa ṣọ́ mi kiri báyìí. Kò ní ká kú ṣe tiẹ̀ ni o.
Ah, okay, ṣùgbọ́n.
Okay. Mo jẹ́ kí èmi pín pín mi. Màá sáré arrange yẹn lẹ̀.
Ah ah. Kíákíá ni. Demilade, you set me up. Okay. Okay. Màá kọ́kọ́ lé akátá lọ ná kí n tó wá fi àbọ̀ fún adìyẹ. Bye. You know this is awkward. Nígbà wo ni ìwọ àti Demilade ti ń cook up scheme yìí?
Láti ọjọ́ yìí wá, nígbésí ayé mi ò ti nítumọ̀.
Ìgbésí ayé mi náà ò nítumọ̀. But kí ni mo fẹ́ ṣe?
Ṣé o mọ̀ pé ìwọ ló jẹ̀bi gbogbo ọ̀rọ̀ yìí látilẹ̀?
Mo mọ̀, but kì í ṣe ìdùnnú tèmi náà láti di kẹ́tẹ́kẹ́tẹ́ fún bàbá àti fún ọmọ. Ṣùgbọ́n àyànmọ́ ò gbóògùn.
Paul, do you still love me?
Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ìwọ ni mo ní, ìwọ ni mo mọ̀, ìwọ ló wù mí. Báyé ń jayé bọ́rùn jọ̀run, olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, olólùfẹ́ mi, ìwọ ni mo ní, ìwọ ni mo mọ̀, ìwọ ló wù mí o. Báyé ń jayé bọ́rùn jọ̀run, ìwọ nìfẹ́ mi. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ìwọ ni mo ní, ìwọ ni mo mọ̀, ìwọ ló wù mí. Ìwọ ni mo fẹ́ ọ. Báyé ń jayé bọ́rùn jọ̀run, olólùfẹ́ mi. Olólùfẹ́ mi o, ẹni bí ọkàn mi, kí ló wá dé tó fojú mi sọ́nà ìfẹ́ mi? Báyé ń jayé bọ́rùn jọ̀run, ìwọ ni màá bá lọ. Olólùfẹ́ mi, ìwọ ni màá fẹ́ bí mo táyé mi wá. Olólùfẹ́ mi, ìwọ ni mo ní, ìwọ ni mo mọ̀,